Tí ó láfijọ́, tí ó láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri
Ìgbà tí àti ìwọlé sórí ètò, mo rí i pé àdéhùn tẹ́ ṣe ni pé tá a bá ti wọlé, ijó lẹ́ẹ̀ fi wọlé. La bá mú orin àtàrí ẹ̀ síwájú fún yín. Mo wá retí, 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 retí.
Pé bóyá máa jó.
Torí pé ọ̀rọ̀ ijó kan tí Wùmí jó òun la fẹ́ sọ lórí ètò. Etí wọ́n ní ká discuss ni pé gbogbo èèyàn kọ́ lórí. Ṣùgbọ́n ìwọ̀nba àwa tá a rí, wọ́n ní ká sọ fáwọn tí ò rí, kí gbogbo wa kájọ wá sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi ti rò pé ijó Wùmí yẹn lè rí tẹ́ fi promise pé tẹ́ bá fẹ́ wọlé sórí ètò. Ijó ò sí nínú tá a máa promise yín lówó fún. Ṣe é pé happiness, kí lè ṣe, happiness is free.
Happiness is free.
Ah.
Àmọ́ tó bá dẹ̀ wù mí náà tó bá wù mí náà nẹ̀.
Orí ọwọ́ free yẹn náà ni mo kàn fẹ́
Àmọ́ tó bá jẹ́ pé ẹ fẹ́ gbó, ẹ fẹ́ rí by force.
Ta fẹ́ tọ̀nẹ̀ sí ẹ rà tọ̀nẹ̀ sí business. Èyí ò kì í tọ̀nà ọjọ́ sí business.
Alájò Ẹ gbọ́ tó ń pa àwọn kan ní alájòta.
Ṣẹ́yìn wá ń jó ta ìpínlẹ̀ akẹ́yìn.
Kò sí gbàtà, kò sí gbogbo business, gbogbo lówó là ń ṣe báyìí. Ẹ ti gbàgbé orúkọ mi ni akọ̀pàkọ̀.
Sí ọ̀rọ̀ tí ò lówó nú. Ẹ ṣé bí ijó ẹ̀yin lẹ fẹ́ jó fúnra yín, ṣé èmi lẹ fẹ́ jó fún ni?
Ó dà, ṣe bẹ́ẹ̀ ìfẹ́ wòran.
Ah, ah, ṣé ẹ̀yin wá jẹ́lé gbé?
Àwọn tó máa ń lọ National Theatre tó lọ ń wo eré, tó ń wo eégún tó Ah, eléyìí kan kọjá National Theatre.
Ṣé National Theatre lẹ́yìn wá wà? Ṣé National Theatre wọ́n ní fún wa ní oúnjẹ, drink, á sì jókòó, wọ́n tán tẹ́lì, á ra àwọn èrò rẹpẹtẹ.
Eléyìí kọjá National Theatre, Alhaji. Àwọn tó ń wò wá, tẹ́lì làwọn ń wò. Ẹ̀yin náà tẹ́lẹ̀ jókòó, tẹ́lì kan rèé, tẹ́lì kan rèé.
Ah, ẹ ṣé So tẹ́lì ni mò ń wò wájú.
Tẹ́lì lẹ̀ ń wò yìí.
Live and direct.
Live and direct.
Instead kí n máa wò nínú tẹ́lì.
Bẹ́ẹ̀ ni.
Mò ń wò ní gbangba.
Bẹ́ẹ̀ ni, wọ́n yẹ kẹ́ sanwó ẹ̀ ni.
Owó tẹ́lì.
Owó tẹ́lì.
Ẹ tí wàá jó.
Ah, ẹ jẹ́ ń rówó náà, owó ló máa kick start ijó.
Ẹ wo, ẹ bá níjọ yá mọ́jọ.
Ah, ó dáa.
Ẹ fi jó yín lẹ̀.
Ẹ máa fi jó máa fi
Ẹ wàá lè jẹ́ ìyàn ká máa fi jó dà láàmú.
Máa fi jó mi, máa kí jó mi bàpò.
A máa di jáde ṣekújó wa, máa lùlù àlùjọ fún yín. Ẹ bá ti gbọ́ pé mi ṣàìdán bí mi ló ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtí dé.
Ìjẹ́ àfi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la dágbére fún yín, àwa náà la tó wá padà wá tá a tún sọ fún yín wípé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo bíkíbi tí ẹ ti ń gbọ́ wa, gbogbo bíkíbi tẹ ti ń wò wá. Lágbára Elédùmarè, ojú yín ò ní fọ́, etí yín ò ní dì. Àjíǹde ara máa jẹ́. A wá ní fi ìbànújẹ́, a ní fi lo èyí tó kù nínú ọdún yìí.
Àmín.
Inú wa ń dùn, ayọ̀ wa ń kún. Lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní mọ̀nà ọ̀dọ̀ wa rárá.
Àmín o.
Bó ti wù ó mọ, bó ti wù ó kéré mọ, a ní fi ọjọ́ kan báyìí ká fi sunkún ìbànújẹ́ lórí ara wa.
Àmín. Tá a bá sunkún báyìí, ẹkún ayọ̀ la fẹ́ sùn.
Ẹkún ayọ̀ la sùn.
Sẹ́yìn pé méjì lẹ́kún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹkún pé ah, Ọlọ́run, èmi ló ṣe yìí fún, kò dáa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹkún kan dẹ̀ wà tẹ pé ah, ẹlòmíì ó dẹ̀ ranjú, yóò dẹ̀ mọ́ sunkún. Kí ló wà dé tẹ́ fi ń sunkún? Ah, á lóun ọmọ pé òun náà lòun á dẹni tó kọ́ lulẹ̀ tó tóbi tó báyìí.
Inú àwọn dùn. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì àní ṣépò ń lè ra mọ́tò láyé.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì àní ṣépò náà lè lọ́lọ́mọ, òun náà lè dọ́lọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan dáadáa míì.
Bẹ́ẹ̀ ni.
Mo kàn ní kẹ́yìn lẹ́yìn ni pé tí a bá sunkún tí wàá nù lé yìí, Ẹkún ayọ̀ ló máa jẹ́.
Ẹkún ayọ̀ ni.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Lágbára Elédùmarè.
Àmín.
A wá fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti náwó sí wa.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Àtàwọn ọmọ.
Ẹ̀yin lẹ́tí ẹ̀ rán mi létí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ emergency support tá a sọ fáwọn èèyàn jò ní, àwọn èèyàn kan náà tún jáde tó jẹ́ pé wọ́n ní ká lè mọ̀ pé àwọn ò gbàgbé. Bó tiẹ̀ jẹ́ pé a sọ fáwọn èèyàn pé kíní yẹn ṣì kù díẹ̀, kò tí ì débi tí à ń lọ. Àwọn ìyá wa kan náà tún wá dìde, àwọn náà tún dá sí i, tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ní ẹni tó bá ṣe rere, ẹ jẹ́ ká kí wọn. Grandma wa ní UK, Yèyé Ọ̀kìn.
Yèyé Ọ̀kìn.
Àwọn náà ti bá wa dá sí i.
Ah, a dúpẹ́ lọ́wọ́ mọ́mì.
Yèyé Ọ̀kìn ní ọ̀rọ̀ pé kò gbọ́dọ̀ bàjẹ́ láéláé.
A dúpẹ́ lọ́wọ́ yín mà.
So Yèyé Ọ̀kìn ti bá wa dá sí i, a dúpẹ́ lọ́wọ́ Yèyé Ọ̀kìn pé ojú òní tí wọn.
A dúpẹ́ lọ́wọ́
Bákan náà la kí mọ́mí wa kan láti Ìbàdàn ní Nàìjíríà. Àwọn náà wọ́n try, wọ́n bá wa dá sí i.
A dúpẹ́ lọ́wọ́ yín mà.
Mọ́mí wa Lady Ọ̀kẹ́ Clara Yẹmí láti Ìbàdàn ní Nàìjíríà.
Ẹ ṣé gan mà. A dúpẹ́ mà o. Ẹ ṣé gan mà.
Ẹ ṣé gan mọ́mí, àwọn náà tún tawọ́ sí wọn bá wa dá sí Wọ́n ní emergency tó ṣẹlẹ̀ yẹn, á gbọ́dọ̀ gbọ́ láburú sí iléeṣẹ́ QH Radio.
God bless you ma.
Màmá yẹn, wọn màmá náà try, wọ́n try.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Adẹ̀kí mọ́mì wa, Mrs Stella láti United Kingdom, àná bá ṣe gbọ́, wọ́n sáré pé ẹgbẹ́ alájí, kí ni emergency tó wà nílẹ̀ báyìí báyìí? Ok, wọ́n lọ yá, a gbọ́dọ̀ máa dá sí lójú ẹsẹ̀ náà ni.
Ẹ ṣé gan.
Akí Mrs Stella pé wọ́n ṣe gan.
Ẹ ṣé gan wọn.
Then ká wá lo orí ọ̀fẹ́ yẹn ká tó fi dúpẹ́ lọ gbogbo àwọn tó jẹ́ pé Wọ́n ti bá wa dá sí láti ìbẹ̀rẹ̀ tá a ti ń pariwo pọ́npọ́n, emergency, emergency.
wọ́n ti bá wa dá sí.
Ẹ̀ ń pè nǹkan emergency máa ń lágbára.
Bẹ́ẹ̀ni, ó máa lágbára.
Emergency lè má mú aburú lọ́wọ́ ńgbà míì, ṣùgbọ́n ó jẹ́ ìpè pàjáwìrì tó jẹ́ pé tí a bá tètè wá nǹkan ṣe sí i, ó lè padà di ìṣẹ̀lẹ̀ aburú.
Pàjáwìrì.
Ṣùgbọ́n tá a bá tètè wá nǹkan ṣe sí i, àwa paná ẹ̀. Ẹ wo tí lèmi bá ń jóná, wò wò wò, tí panápaná bá pé ó tó dé, ọ̀rọ̀ máa yí wọ́. Ṣùgbọ́n tá bá dé lásìkò, wọn á paná ẹ̀ pam.
Ah, ó máa dé.
Tó lẹ́ẹ̀kan tí a tún fẹ́ forí ọ̀fẹ́ yìí, yàtọ̀ fún àwọn tó ṣe ẹ̀dá sí tá a dúpẹ́ lọ́wọ́ wọn, a tún fẹ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí látẹ̀yìn wá.
A dúpẹ́ o.
Alájà Àdáúdù, ìyá àdínní QH Radio, ẹ ṣeun. Mr Ṣeun Àjùmọ̀bí, ẹ ṣeun.
Ẹ ṣé gan sir.
Mrs Ọmọtọ́lá, mọ́mí wa, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, mọ́mí.
Mrs Fúnmi àti Mrs Sofia àti Alájà Bọ́lá, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣé gan.
Adé kí Alájà Bùnmi àti ìyá àwọn boys náà pé wọ́n ṣe gan, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan.
A kí Mrs Margaret Agboola, mọ́mí wa dáadáa láti UK.
Láti UK,
Ẹ ṣé gan ni. A kí great grandma wa láti UK pé mọ́mí, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Tatu ni Alhaji Tajudeen, bàbá àdínní QH Radio, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Mrs Monique Akínpẹ̀lú, ẹ ṣeun gan ni Mrs Monique Akínpẹ̀lú, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan.
Mọ́mí wa Mrs Ọlábímpé, a dúpẹ́ lọ́wọ́ yín, àwọn náà ti dá sí.
Ẹ ṣé gan.
Mrs Taiwo, ìyá wa dáadáa, ìyálọ́jà QH Radio láti Dublin, Ireland, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Àti kí grandma UK. A dẹ̀ kí Alhaja Fatima Raji láti Atlanta, Georgia pé wọ́n ṣe Mrs Adébísí Adélẹ́yẹ láti Amẹ́ríkà, ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ tí yín náà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣé gan ma.
Àwa kí grandma wa lamẹ́ríkà, mọ́jú bàjẹ́ àtàgbọ̀rọ̀ dún QH Radio, ẹ ṣé gan ni mọ́mí, ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Yèyé oge wa tó glamorous, Mrs Heidi Noble.
Ẹ ṣé gan.
Yèyé oge QH Radio, ẹ ṣeun. Mọ́mí wa láti Canaanland nínú ìjọ Winners Chapel ní Nàìjíríà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni mọ́mí. Adẹ̀tò kí Alájà Fatima náà pé wọ́n ṣeun. Mrs Akintoye, ìyá wa dáadáa. Mr Alaba láti UK.
Ẹ ṣé gan sir.
Mrs Adébùkọ́lá Adébámbọ̀, ẹ ṣeun.
Ẹ ṣé gan, a dúpẹ́ o.
Àti Mrs Ìyábọ̀ Alábí, ẹ ṣeun, Adúpẹ́ lọ́wọ́ yín gan ni pé ẹ ṣeun.
Ṣé, a dúpẹ́.
Tó DJ Babjé, kásáré fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn OEA.
Bàbá.
Ìwúrí ọdún tuntun tí a ti ń sọ fún yín pé ẹni ó bá fẹ́ kópa ń bẹ̀, ẹ̀yin náà tètè pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ níléeṣẹ́ QH Radio pé tó ìwúrí ọdún tuntun o, ẹ̀yin náà fẹ́ kópa. Kídé làwọn kan tó máa ń ṣe òun náà ni pé gbogbo àwọn nǹkan tó bá jẹ́ kùdìẹ̀kudiẹ tẹ́ ẹni pé kò dùn mọ́ yín nú, tí ó jẹ́ pé bí ọdún ṣe ń parí lọ, ẹ fẹ́ kí wọ́n tó bá yín wọnú ọdún tuntun, àdúrà yẹn ọdọọdún náà máa ń ṣe bí àpéjọ ní ìlànà ti ìbílẹ̀ Ìjẹ̀bú Òde náà ti ń ṣe. Níjọ́un àwọn èèyàn máa ń lọ ọbẹ̀ ni tí wọ́n máa péjọ bígbà téèyàn ń ṣọdún, ọdọọdún náà máa ń ṣe. Àmọ́ ní ìsìn tó jẹ́ pé ayé ti lu jára wọn, àwọn èèyàn wulẹ̀ lọ síbẹ̀ mọ́. Oníkálukú, ibikíbi tẹ́ bá wà all over the world, ẹ kàn pé wọ́n, orúkọ yín tí ẹ fẹ́ kán bá yín wúre fún yín lé lórí, wọ́n á dẹ̀ ṣe fídíò kan pẹ̀lú wọ́n á dẹ̀ bá yín wúre, wọ́n bá yín fẹ́ dànù nìyẹn. Ìyẹn lọ́nbẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ pé tọdún mi bá tọdún tuntun bá ti bẹ̀rẹ̀, gbogbo ìbànújẹ́ yẹn ò ní tẹ̀lé wọn lọ́dún tuntun. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, ká fún yín ní fóònù nọ́mbà ká wá tẹ̀wájú. Ẹ ṣeun.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá.
Kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà tí ẹ máa fi bá àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà ní in charge ìwúrí ọdún tuntun yẹn, àwọn tó wà ní in charge yẹn gangan gangan. Nọ́mbà yìí ní kẹ́ ẹ pè: +2349150491169, +2349150491169. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +2349150491169. Bí ó sì jẹ́ nìyẹn. Tó ká fìyẹn kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti dé sórí ìlà, àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n ti kí wa, bọ́n ṣe ń kí wa, káwa náà sáré lórí ọ̀fẹ́ yẹn láti kí wọn padà pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mr Benjamin Gbógunmi.
Gbógunmi.
QH Radio, ẹ ṣeun. Alájà Animashaun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Rafiu Ismaila láti China.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Òrèké láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Then akí mọ́mí wa, orúkọ mi ní Ìyàdùn ní láti Amẹ́ríkà. Ọ̀rẹ́ àkí first time tá a máa gbórúkọ wọn nìyẹn. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Akí ambassador káàbọ̀ láti South Africa, Ọmọjagun láti Libya.
Láti Libya.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ ṣeun, ẹ káàbọ̀. Àti Mrs Sefiat láti Belgium, ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí mọ́mí wa Chief Mrs Adébọ́lá
Adébọ́lá Harrison.
Harrison Ọbáfẹ́mi láti UK.
Yèyé mòfin.
Yes, ah, ìyá wa, ìyá wa, ẹ má gbàgbé lára àwọn tá a ní wọ́n send the support. Ẹ má gbàgbé pé lára àwọn tá a ní wọ́n send the support sí wa lórí emergency support yẹn, Grandma Àfin. Grandma, mo ń orúkọ wọn bíbá yẹn sìn.
Grandma.
Grandma Àfin láti Amẹ́ríkà.
Ẹ ṣé, àdúpẹ́
Yes, mọ́mí wa, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́yìn o, Grandma Àfin. Adẹ̀tún kí n pẹ́ káàbọ̀ sí orí ètò fún tọjọ́ tòní.
sórí ètò
Ojú òní tì í.
Ẹ ṣé.
Tó DJ Babji.
Bàbá.
Àti kí àwọn èèyàn tán so wọn tó bá tún ṣe ìpadà wọlé bá wọn bá wọn bẹ̀, á mọ̀ padà sọ̀rọ̀ ń pa wọn.
Bẹ́ẹ̀ni.
Now, ilé ẹjọ́ coroner tí ẹjọ́ ti ń lọ lọ́wọ́, wọ́n ní for now, wọ́n ní kò ní sí ẹjọ́ yìí, pé wọ́n suspend ẹ̀ náà. Mo wá ní date wo ni wọ́n sún sí? Wọ́n ní wọ́n ti dákọ̀ date kankan, pé for now wọ́n kàn sọ pé wọ́n sì suspend ẹ̀ náà. Ẹ máa wo ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ yìí o. Sí suspend ẹ̀ tán, suspend ẹ̀ ò dùn máwọn èèyàn kan nù. Kò wá ju ọjọ́ kejì síjọ́ kẹta lọ, fídíò kan wá jáde táwọn èèyàn ń pín káàkiri. Ó jẹ́ ibi tí Wùmí ti ń jó, ó ń jó nínú mọ́tò, ó dé gọ́bù dúdú kan báyìí ló ń jó kíkan kíkan kíkan. Bàbá tó send fídíò yẹn náà wá rò pé àwọn èèyàn tó ń bẹ́ńlé ayé yóò máa bẹ̀rù Ọlọ́run. Ìyàwó ẹni tó pera ẹ̀ níyàwó òkú Olóògbé oní ń jó kíkan kíkan tó ń jó tínú ẹ̀ ń dùn yìí o.
olóògbé.
Àwọn èèyàn kan náà ló dẹ̀ máa wà lẹ́yìn ọmọ ìwà tí wọ́n á ní kó má wọ̀rí. Irúfẹ́ wọn ò dẹ̀ ní mọ̀ pé ṣáwọn ò ti bá yí ọmọ àwọn jẹ́ báyìí. Ẹni pé tọ́pọ̀lọpọ̀ ọmọ bá ń jẹ̀yà tó ń dààmú káàkiri, kò ní mọ̀ pé òun ò ṣẹ́ lọ́hùn o.
Àfọwọ́fà àwọn òbí òun.
Ẹ̀ṣẹ̀ àìmọ̀dí Tó jẹ́ pé àwọn òbí òun ló ṣẹ̀.
lòun jẹ.
Òun ni òun jẹ́ ń tòun.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo Bíbélì yín tó ní a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ.
Lọ́rọ̀ ọmọ láti ìran
Kò tiẹ̀ tó a ní lára ọmọ lásán, ó tó látàwọn àrùn dírandíran.
Láti ìran kìíní dé ìran keje.
Tán ọmọ bá gbọ́ lọ́run ni ọmọ mi ò ní wálé ayé mọ́.
Wọ́n ní yà ń bẹ̀ bí kan láti wò ó pé àyè bíbá ìyá ti jẹ gbèsè ilẹ̀ ní òun lọ́jọ́ kan ẹlẹ́jọ́ ẹjẹ́ kọ́ lọ́ máa dáràn nǹkan wọn.
Àwọn eléyìí ti jẹ gbèsè ilẹ̀. Lẹ́yìn tá a gbọ́ ibi tó ti bà ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn jẹ́ pé wọ́n ti suspend coroner, pé kò ní sí ẹjọ́ fún ìgbà pípẹ́, wọ́n wá ń pín fídíò Wùmí yẹn káàkiri níbi tó ti ń jó, tó ti ń jó gan, tínú ẹ̀ ń dùn, tó dé gọ́bù, tínú ẹ̀ ń dùn, inú mọ́tò ló wà. Ah, bàbá tó send fídíò yẹn, wọ́n làwọn wá fọwọ́ lẹ́rán pé ah ah, ẹnìkan náà ló dé bí ọmọ Wùmí, ọmọ kan náà dẹ̀ lélẹ̀, nínú ẹ̀ ń dùn. Sọ gbọ́dọ̀ sọ pé eléyìí lọ́kọ ẹ̀ wà nínú mọ́ṣúárì.
Ọmọ ni o.
Ọmọ ni.
Ọmọ ni o.
Lórí bí wọ́n ṣe suspend ẹjọ́ coroner yẹn, ojú tá a fi rí ní tá a fẹ́ dá sí nìyẹn. Wọ ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin ará lé, kí nìkan tẹ́ ẹ rò nípa pé bọ́ ṣe ní pé for now, wọ́n ti ẹ̀ wá mú date kankan, wọ́n kàn sọ pé for now wọ́n suspend ẹ̀ ná.
Nǹkan kan ní ò tí yé mi nù suspension yẹn, Alhaji. Ṣé wọ́n suspend the coroner inquest in general ni, àbí wọ́n suspend the case yẹn fúnra rẹ̀?
Ebe ẹ̀ pé case yẹn nìkan náà làwa máa ń gbọ́. Ṣe àwọn ò mọ̀ bóyá case mi tiẹ̀ wà ń bẹ̀?
Case mi wà ń bẹ̀. Ẹ̀hẹ́n, tí mo fẹ́ mọ̀ sẹ́rí n tó jẹ́ kí n béèrè question yìí náà ni pé mo ti ń wò ó pé ṣé wọ́n suspend the court fúnra rẹ̀?
Torí bí mo ṣe ń wò ó, bóyá ni ẹjọ́ mi gan wà coroner yẹn, because wọ́n nílé ẹjọ́ coroner yẹn, nǹkan tó wà fún láti ṣèwádìí ikú, kò ń ṣe pé wọn kì í ṣe pé criminal case náà ń gbọ́n bẹ̀ pé bóyá olè kan jà. Ẹni tó bá kú, láti ṣèwádìí pé irú ikú wo ló pa.
Irú ikú wo ló pa.
So ó lè jẹ́ pé ọ̀rọ̀ case Mohbad nìkan náà ni ọ̀rọ̀ ikú tó wà ń bẹ̀.
Because ó ń yà mí lẹ́nu pé báwo ló ṣe máa kọ̀ déédéé suspend.
Wọ́n ní for now.
Kì í ṣe pé bóyá gbogbo kóòtù ni wọ́n ní à bóyá àwọn jọ́ọ̀jì wọ́n lọ strike o, àwọn lọ́ọ̀yà wọ́n ní nǹkan kan tó ṣẹlẹ̀ tí gbogbo wọn suspend case o, tó wá jẹ́ pé inquest nìkan lọ suspend.
Wọ́n ti pa o.
Àwọn òde ní wọn ò tún wá ní ọjọ́ tó ń padà bọ̀, wọ́n ní till further notice. Ah, Alhaji.
So ọ̀rọ̀ méjì tá a fẹ́ gbé yẹ̀wò òun ni pé ojú wo la fi wo ti further notice tí wọ́n ní kò ní sí coroner yẹn. Ẹ̀ẹ̀kejì ni pé kí la lè sọ pé bóyá ó fa ijó tí Wùmí ń jó tó kálá débi pé ó lọ, ó wọṣọ tuntun, ó dé gọ́bù, ó ṣe irun tuntun sórí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí jójó tá à ń sọ yìí. Méjì tá a fẹ́ gbé yẹ̀wò ni. Tá a bá ti wá kú lọ́dọ̀ yín tán, a máa lọ sọ́dọ̀ àwọn aráalé láti bá wa dá sí i.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Tẹ́lẹ̀ tún sọ fún ẹ ní oúnjó ó máa jó torí oníṣẹ́ ti jẹ́. Ìdí tí mo fi bẹ̀rẹ̀ láti bí oníṣẹ́ ti jẹ́ yìí náà ni wípé ayé ń já, Alhaji, àyà ẹ̀ ń já. Ṣé mọ̀ pé nígbà tó kọ́kọ́ pè ní the last time, ìjókòó tí wọ́n jókòó ní last time yẹn, wọ́n pè é pé kó wá. Kò yọjú.
Ní time yẹn.
Ní time yẹn. Gbogbo àwọn kinní ni wọ́n ti wá lọ ń tò lábẹ́lẹ̀. Alhaji, àwọn kan máa ní ṣoṣojú ẹ, ṣo evidence, ṣo ṣe kinní kan. Gbogbo kinní ti fara hàn, Alhaji, gbogbo kinní ti fojú hàn already. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá ó ṣojú ẹ̀. Gbogbo wíwá tí ò wá yẹn, delay tactics ni.
Òun ni bí o ṣe wá yẹn.
Bí ò ṣe wá yẹn, àwọn tí wọn ò wá, delay tactics ni fún wọn. Gbogbo kínní a ti sọ wípé inquest yẹn, wọ́n fi ń delay ẹjọ́ yìí ni. I wish wípé ó máa wà lọ́wọ́ bàbá Mohbad pé ok, fine, àwọn fẹ́ gbé lọ lé ẹjọ́ tó ga jùlọ.
Àwọn dẹ̀ tí náà fẹ́, ṣùgbọ́n wọ́n ní òfin tó wà nílẹ̀ ò gbà bẹ́ẹ̀.
Òfin tó wà nílẹ̀ ò gbà bẹ́ẹ̀ ni.
Wọ́n náà sọ pé àfikún yanjú ìwádìí tilé ẹjọ́ coroner yẹn tán, torí gbogbo yẹn ti ń pariwo pé à bí báyìí ò lè ràn wá lọ́wọ́, ẹjẹ́ á lọ síbi tó ga jù bí lọ. Ariwo táwọn èèyàn ń pa nìyẹn.
Alhaji, ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Ọlọ́run dúró.
Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe máa ń sọ lórí ètò yìí, gbogbo ń tà ń ṣe yìí, gbogbo ń tà ń sọ yìí, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a ti bẹ̀rẹ̀ títí di wákàtí ọ̀wọ̀ tá à ń sọ yìí, kò sí ẹni tó máa lóhùn ò tí ì kọ́ ọgbọ́n kan àbí méjì, bó jẹ́ ní dáadáa àbí nídàkejì náà.
àbí Nídàkejì.
A ti kọ́ àwọn nǹkan kan tó jẹ́ wípé tá a bá rí irú nǹkan báyìí tó ń rúgbó bọ̀, ọpọlọ orí wa máa ṣí wípé ah ah, irú bọ́ ṣe irú pattern tó gbangba yẹn lélẹ̀, jẹ́ kémi náà fi pattern lélẹ̀ kí n fi block yẹ.
Kó lè ta kó lè bàjẹ́ tí nǹkan tó lè fi defend rẹ̀.
Dáwọ́ wa fi defend rẹ̀. Ó ní mo ṣe ní àti kọ́gbọ́n, whether being good or bad. Àmọ́ gẹ́gẹ́ bí slogan wa, má jẹ́ kó pa ẹ́ ni lọ́rọ̀ tó wà ń gbòòrò ń sìn, torí tó bá pa ẹ́, ó fojú ara ẹ̀ rí case tó wà ńlẹ̀ yìí o. Ẹni tó bá dẹ̀ wò pé àsìkò ọ̀rọ̀ ò tí ì tó kìnnìkan kìnnìkan pé tó fi lè ṣe, tó yẹ pé ìgbà tó yẹ kó sọ̀rọ̀ tí ò sọ̀rọ̀, irú nǹkan báyìí náà lójú ẹ̀ máa máa rí, torí wípé àwọn tó yẹ kí wọ́n tó yẹ kó wà ní àtìmọ́lé ọlọ́pàá kó máa ṣe investigation bọ́yẹ̀ máa máa wà ń ta nìyẹn, tó jẹ́ wípé wọ́n máa máa jó, wọ́n máa máa yọ̀. Kí la máa Àgọ́ ọlọ́pàá dẹ̀ ló yẹ kó wà.
Àgọ́ ọlọ́pàá ló dẹ̀ yẹ kó wà.
Kí la máa ló ń dùn nú ẹ̀? Ṣé bóun fúnra rẹ̀ ló sọ pé kó lọ sin ọkọ òun? So ó tún wá ń sọ fún wa ń sìn pé inú òun dùn bí wọ́n ṣe tí ì sin ọkọ òun sìn, àbí?
Ah, bàbá yẹn náà, wọ́n sẹ́ni fídíò yẹn sí mi náà, mo dẹ̀ wò títí mi tí ẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ, tó ń jó gidi, tó ń rẹ́rìn bí ìgbà tí ẹ̀ gbégbá ọpẹ́ nínú church pé.
Òun náà nìyẹn. Ẹ sẹ́rí ìgbà a ṣe ń bọ̀ lórí yẹn o, bọ̀ a kò sì ń gbé kí ni tó ń dùn nú ẹ̀, a sì ń gbé yẹ̀wò ni. Ṣé pé ọkọ ẹ̀, mo lo word ọkọ ẹ̀ torí wípé n tó sọ nìyẹn pé ọkọ òun ni Mohbad tó kú. Ṣé pé bó ṣe wà ní inú yìnyín tí ò tí ì sin títí dì sìn, inú ẹ̀ ń dùn, ayọ̀ ẹ̀ ń kún, gbogbo delay tactics tó ń lò yẹn nísìn, ìdùnnú tiwọn ni. Bọ́ ṣe ti bọ́yẹ wọ́n ṣe ní wọ́n suspend the coroner sitting, ìdùnnú tí ẹ ní. Alhaji ṣẹ́rí, ìgbà tí òfin one day last time yẹn, delay tactics ni, delay tactics ni. Kí ni reason? Ṣé wọ́n fún wa ní any reason lórí wípé lórí reason tó fi suspend the sitting?
Àwọn èèyàn Wọ́n gbọ́ nǹkan.
Kò sí reason. There is no any reason. Ṣé ìjọba jẹ wọ́n lówó ni? Ṣé wọ́n kàn decide pé ok, lórí ọ̀rọ̀ yìí nìkan náà ni wọ́n dẹ̀ suspend ọ̀rọ̀ yìí? Because àwọn lọ́ọ̀yà ò lè sọ fún wa pé àwọn ò ní other case táwọn attend sí.
Àbí kò sí reason kankan pé òkè o, látàrí pé iná mọ̀nàmọ́ná ò ṣiṣẹ́ mọ́, látàrí pé ilẹ̀kùn ilé ẹjọ́ ti já àbí kinní kan ṣẹlẹ̀.
Bí ilẹ̀kùn Ilé ẹjọ́ bá já náà, ṣe bí kì í ṣe inú ilẹ̀kùn ló fẹ́ gbà wọlé, wọ́n máa ṣí ilẹ̀kùn náà ni. Ó fi easy náà ni pé kò sí pé bóyá wọ́n ṣẹ̀ ń wá gate man tó mú kọ́kọ́rọ́ dání, Aláàjì.
Ah, ọ̀rọ̀ náà ní agbára.
Àbí sáfẹ́ sọ pé ilé ẹjọ́, ṣé wọ́n dáná sun ilé ẹjọ́ ni kò ṣe sí ibi tí ó bá tiẹ̀ sí abẹ́gi wà mẹ́tọ́ máa pe sitting sí.
Bọ́dọ̀ ẹja lọ abẹ́ igi.
Ẹjá lọ abẹ́gi o.
Àwọn tó ṣàjẹ́ àwọn baálé ń jọ̀hún tó bá fẹ́ dájọ́ abẹ́ igi
Ibẹ̀ lọ ti ibẹ̀ lọ ti ń dájọ́ abẹ́gi ni o. So kí wá ní n tí wọ́n fẹ́ sọ fún wa?
Wọ́n á sì dá gbogbo ẹjọ́ yẹn, á wá yanjú sórí ìwọ ló jẹ̀bi, báyìí báyìí báyìí, má ṣe báyìí, ìwọ tọ́pọ̀ kó má bínú, owó rẹ̀ dágbára fún ìgbó olóró. Ilé ẹjọ́ tó dájú nìyẹn.
Aláàjì, ẹ já wá wá sórí ọ̀rọ̀ wípé bóyá ń jó. Lóòótọ́ àwọn kan ní kò mọ nǹkan kan pa ẹ̀, ẹ̀ ń parọ́ mọ́ ni, wọ́n ń dúnrún mọ́ ni, Wọ́n ń ṣe kinní kan ni. Ìwà ọmọ ló mọ́ ọmọ ṣòkígbé, Aláàjì. Ìwà ọmọ báyìí ló mọ́ ọmọ ṣòkígbé. Wọ́n tún wá ní ìdá ló máa fúnra rẹ̀ péré ẹ̀ lẹ́rú.
Fúnra ara ẹ̀ náà ni ó pèrè ẹ̀ lẹ́rú.
Fúnra rẹ̀ báyìí. Ó dẹ̀ ti ìdá ẹ̀ dẹ̀ ti ń fi ìwà rẹ̀ hàn because òun sọ pé òun kankan pa kí ló ń dùnnú ẹ̀ ní tó ń dùnnú ẹ̀ ojú Aláàjì kìíní ti fojú kò nídìí pa à ń wà lọ à ń wà bọ̀. Ó fojú hàn pé bó ṣe wà yẹn, ó ń dunnú lórí wípé the last time yẹn tóun ò wà, delay tactics, wọ́n ti mú ẹjọ́ lọ síbi tó yẹ kó mú lọ pé àníṣe mi ò fẹ́ kó interrogate mi lórí ẹjọ́ tó wà nílẹ̀ yìí, mi ò mọ nǹkan tó.
Kàkà tọ́rọ̀ ò bá fi fojú hàn, ó yẹ nìkan suspend ẹ̀.
Ẹni kan suspend yẹ. Aláàjì, wọn wá ń ṣera wọn náà dẹ̀ ni àwọn míì tí lè sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. So gbogbo jó tẹ́ ń rí tó ń jó yẹn ń pé bóyá inú ẹ̀ ń dùn, ó múra, ó ṣe gbogbo ẹ̀, inú ẹ̀ ń dùn pé òun win ni.
Ó sì ń win lọ́dọ̀ àwọn alágbára ayé.
Ó ń win ni. Bẹ́ẹ̀ nẹ̀.
Tọ́rọ̀ lọ sí wà láàyè tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wà lórí àga ọlá ẹ̀.
Àfi tí ò bá mọ ọkàn pa kínní ni o, kò dẹ̀ sírú ọṣẹ tó lè fi wẹ̀ lórí ẹ̀ àfi tó bá jẹ́jọ́ tó pè fún.
Àfi tó bá jẹ́.
Àfi tó bá jẹ́ ẹjọ́ yẹn ni. Alájì, ìdínú ẹ̀ ni wípé wọ́n suspend the coroner inquest without no reason, without no any kini sẹ́rí. Mi ò wá mọ̀ nǹkan táwọn lọ́ọ̀yà, àwọn SAN máa ṣe báyìí sìn. Mi mọ̀ bóyá anything lè wà táwọn SAN lè ṣe lè lórí ń sìn, bóyá kọ́ right against pé
bá ṣe suspend.
Kọ́ bóyá suspend yẹn without no any genuine reason. Kò sí reason lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Alhaji. Tí inquest bá ti mọ̀ pé ẹjọ́ yẹn ti sú àwọn, kó step down, kó gbé ẹjọ́ yìí, kó gbé kúrò ńbẹ̀. Àwọn SAN ni bàbá láti ṣe iṣẹ́ yẹn.
Ok, ìyẹn tó bá yẹ pé ọ̀nà àtúnṣe wà lórí ẹ̀.
Sẹ́mọ̀ Agbára ò sí lọ́wọ́ tí wọ́n pa àwọn máa gbé case yẹn kúrò ńbẹ̀, but wọ́n need láti write lé lórí pé bó ṣe ń ṣe ẹjọ́ yẹn, a ò like ẹ̀.
Ẹ bá wa ṣe bó ti yẹ kó lọ.
Tẹ́ bá dẹ̀ mọ̀ pé bóyá ó ti sú yín, ẹ throw ẹ̀ out pé ẹjọ́ yẹn ẹ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́, káyé waste time ara wa wá síbẹ̀ yẹn.
Ká lọ bùnmí.
Kọ́ lọ bò mí. Ẹ jẹ́ kí wọ́n á padà sórí wọ́n ń ṣera wọn tí mo sọ, Aláàjì. Ìdí tí mo fi ní wọ́n ń ṣera wọn ò ju wípé n tó bá máa ṣẹlẹ̀ ń sìn, ìjọba ló fọwọ́ ara wọn fà á o.
Ìjọba ló fọwọ́ ara wọn fà.
Ìjọba ló fọwọ́ ara wọn fà á. A ti sọ̀rọ̀ yìí nígbà kan rí wípé ọ̀rọ̀ tẹ́ ń wò yìí, àwọn èèyàn kàn ní sùúrù nítorí pé ó wà nílé ẹjọ́ ni. Ẹ̀dẹ̀ ń wo àdẹ̀ ń wò pé ilé ẹjọ́ tó wà, ilé ẹjọ́ tó wà, àwọn èèyàn fẹ́ wo ending ní ilé ẹjọ́ yẹn. Alájì, àwọn èèyàn ready àti fi ìdájọ́ sí ọwọ́ ara wọn o.
Ìyẹn ló dẹ̀ máa burú jù o.
Òun ni mo ṣe sọ pé ìjọba láti ṣẹ́ni tíjọba ò bá ronú dáadáa, ó máa end up láti regret the actions wọn.
Torí yẹn ò ní dáa. Ìyẹn ò ní dáa tó táwọn yẹn bá lọ tán bá lọ fìdájọ́ sọ́wọ́ ara wọn, kò ní dáa tó, torí yẹn máa burú gan, a sì fẹ́ ó ṣẹlẹ̀.
Àdẹ̀fẹ́ kó ṣẹlẹ̀.
Àfi kíjọba fi ọwọ́ ara wọn fi ìdájọ́ òdodo sílẹ̀.
Àti ẹ̀sọ́ ṣẹ́rí bó wá jẹ́jọba bó jẹ́ ìdájọ́ òdodo àbí kì í ṣe ìdájọ́ òdodo, kọ́tì ẹ̀dẹ́jọ́ yẹn káti ẹ̀ tí wọ́n á accept pé wọ́n ti dá o, a máa mọ ibi tá à ń face. Alájì, a máa mọ ibi tá a fẹ́ face, a máa mọ ibi tá à ń lọ pé ok, ṣèbẹ́yìn ti dá tiyín, àwa náà máa dá tiwa lọ́wọ́ ara wa. But ẹ dájọ́ àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ready pé
Àwọn evidence dẹ̀, evidences jẹ́ ó dẹ̀ ń jáde.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ń jáde. Alájì, Ṣé tó bá jẹ́ pé Wùnmí ló kú tí Mohbad, tó jẹ́ pé Mohbad wà láyé, wọ́n á ti tarnish image bọ̀bọ̀ yìí o.
Àwọn á ti yíwọ́ tipẹ́, òun kò tiẹ̀ ní kọrin mọ́ fúnra rẹ̀.
Wọ́n á ti tarnish image ẹ̀ tipẹ́ o.
Wọ́n á lólù ìyàwó ẹ̀ pa.
Wọ́n á ló lu ìyàwó ẹ̀ pa.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ iná lọ́mọ máa sọ, ah, ìgbà tó mu, tó fa drug yẹn, tó mu drug yẹn náà ni ó fi lórí ẹ̀ fi yí, ló fi lu ìyàwó ẹ̀ pa.
Àwa jẹ́ sùn wípé ṣé pé ó mu drug, ìyẹn máa dá dúró.
Ìyẹn máa dá dúró.
Olùyàwó ẹ̀ pa, ìyẹn máa dá dúró. Bàbá Mohbad gan ò bá ti wà láti mọ̀lẹ́ wa ṣe ń sọ̀rọ̀ yìí. Bàbá Mohbad tí ò bá wọn sí mbẹ̀.
Bàbá Mohbad tí ó bá wọn sí mbẹ̀. Alhaji, tí ìjọba bá fẹ́ràn ara wọn, ó máa better. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, gẹ́gẹ́ bí lára àwọn callers wa ṣe máa ń sọ, wọ́n ní wọ́n ń fira wọn ka scores ni. Alhaji, ọ̀rọ̀ yìí wà ń kọ́ọ̀tì ló ti jẹ́ kí àwọn kọ̀ọ̀kan kó láì lò ó. Ẹ má jà purọ́ tanra wa o. Alhaji, ṣé Wùnmí fẹ́ sọ fún mi pé òun bẹ́ẹ̀ náà lòun save tó yẹ pé wọ́n ní ti wọlé kọ́ wá gidi ẹ̀, àbí lílọ tó ń lọ tó rò bóun kọ́ àwọn DSS? Ṣé DSS ń bá wọ́n bá gbélé 24/7 ni? Ṣé ògbóbi tó ń lọ náà ni DSS ń tẹ̀lé? Alájì, ìjọba lèmi ń try láti pè into caution pẹ̀lú rádaràda tọ́rọ̀ bá àwọn tó ń ṣe, tọ́rọ̀ bóyá àwọn ń ṣe nǹkan gidi lójú ara wọn, because tí kinní bá di wípé àwọn èèyàn ń put law into their hands, ó máa burú, ó dẹ̀ máa bàjẹ́ gan. Alájì, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní some few years back. Àwọn tó mọ̀ mọ̀, àwọn tó mọ̀ wọ́n mọ̀.
Tó jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́yìn.
Tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní Lagos University, LASU.
Ṣé a ti kí Chief Mrs Harrison Adébọ́lá lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ ni, a kí wọn bọ́ àpè yányán. Ẹ pé yányán.
Ah, ìyẹn gangan dẹ̀ níyọ ọbẹ̀.
Ìníyàn ọbẹ̀.
Even Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi gan, ó pè wọn ká mọ̀ tiẹ̀ pé orúkọ wọn. Ká ṣáà ti pé yèyé mòfin QH Radio yanyan.
Yányán.
Àwọn ẹ̀jẹ̀ àtúnwọ̀n kí aki chief, aki mọ́mí wa Chief Mrs Adébọ́lá Harrison Yèyé mòfin gbogbo QH Radio yanyan.
Harrison Ọbáfẹ́mi. gbogbo QH Yányán. Akínyìn màmá.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Alájì, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní LASU tún gbà yẹn, àwọn tó mọ̀ tó bá rántí, wọ́n pè wọ́wọ́ kan ní Damilọ́lá Damose. Kí ló ṣẹlẹ̀? Láàrin ara wọn bẹ́ẹ̀ náà ni tó yẹ pé wọ́n ti pa ara wọn, àwọn cultist náà ni. Òun náà wà lára ẹgbẹ́ òkùnkùn. Kí dẹ̀ lọ ṣe? Ìgbà tí wọ́n realize wípé n tó fa pé kó pa òun, ó ti lọ o, ó ti pẹ́ o.
tó ti lọ, tó ti kúregbé kúregbè.
Tó ti pẹ́ díẹ̀ o. Bọ̀ ìgbà tó rí lọ́rùn tí pé à ó wà lọ́dọ̀ àwọn opponent, chance rè, wọ́n dẹ̀ mú balẹ̀.
Kódà.
Alájì, wọ́n mú balẹ̀. At the end of the day, bọ̀bọ̀ ikú gbé o. The same thing náà ṣẹ́rí, mo ń tẹnumọ́ kínní pé wọ́n mọ nǹkan tí àwọn tí wọ́n fẹ́ tó fẹ́ fìdájọ́ sọ́wọ́ ara wọn, wọ́n mọ nǹkan tó ń ṣe o. Wọ́n fẹ́ wo ibi tí ojú ẹjọ́ fẹ́ lọ ni o, whether ó favour wọn àbí ò favour wọn ni o. Tíjọba ò bá wá lo làákàyè wọn fi gbé ọ̀rọ̀ yìí, wọ́n á kàn rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bust àwọn tí ò yẹ kó máa bust lẹ́yọ kọ̀ọ̀kan. Táwa ló fà? Ìjọba ló fà. Ìjọba tó dẹ̀ fa yẹn, wọ́n dẹ̀ believe wípé àwọn ń safeguard èèyàn kan.
Ah, èèyàn kan náà wá safeguard, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ ń bínú.
Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀tẹ̀ ìyìn tí bíi tí mò ń lọ gangan náà nìyẹn.
Tó bá safeguard èèyàn kan,
Wọ́n ń safeguard èèyàn kan, wọ́n ń dojú ẹjọ́ nítorí èèyàn kan.
Millions of people dẹ̀ ń bínú.
Millions of people ń bínú. Millions of people yẹn tó bá gbógun dìde, Aláàjì, ó dàbí ìgbà tí wọ́n ní tó ní nígbà ayé àtijọ́ yẹn ni Tí wàhálà máa ń ṣẹlẹ̀ láàrin ìlú kan sí ìlú kejì, bóyá wọn wá kí n bára wọn sọ̀rọ̀.
Ìyẹn àwọn ìlú méjèèjì.
Ìlú méjì, ká ní ìlú A àti ìlú B. Lára èèyàn kan wá lọ sínú ìlú B, ó lọ ṣe nǹkan kan ní tí ò yẹ kó ṣe, ó wá sá padà wọnú ìlú ẹ̀. Àwọn ìlú B wọ́n wá ń padà, wọ́n wá ń kó ogun bọ̀, wọ́n fẹ́ wá fi ja ìlú A yẹn. Ṣé mọ̀ pé wọ́n máa kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ́ fi gbógun?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Èèyàn yín báyìí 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 báyìí.
Ó ṣe báyìí báyìí báyìí.
ó ṣe báyìí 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 báyìí.
Ó sì ti sá padà sọ́dọ̀ yìí.
Ó ti sá padà sọ́dọ̀ yín. Wọ́n á dẹ̀ fi wọ́n nì sí pé ìsídà kẹfà á lẹ̀ tàbí ká jẹ́ ogbó yín run. Aláàjì, kí lẹ́rù bó máa ṣẹlẹ̀?
Ah, ẹ̀gbọ́n yà, àwọn abúlé tó bá mọ nǹkan tó ń ṣe.
Wọ́n máa hand over ẹ̀ báyìí ni.
Wọ́n á rò pé èèyàn tó wà nù abúlé yìí, wọ́n lé ní 5,000.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ́ẹ̀ púpọ̀ ẹni yẹn náà, wọ́n ní lágbájá.
Lọ rojú ẹnu tẹ̀mí.
So that àwọn èèyàn tó ṣẹ́kù àlè lálàáfíà.
Lálàáfíà. N tó máa padà ṣẹlẹ̀ nìyẹn. Kí wálẹ̀ wá ń delay justice fún? Because at the end of the day, tí uprising yìí bá bẹ̀rẹ̀, tó bá kọjá agbára yín, at the end of the day, ẹ máa padà béèrè pé kí ni wọ́n fẹ́. Táwọn èèyàn bá wá sọ fún yín pé nǹkan báyìí la fẹ́, ẹ wá sọ fún mi bẹ́ẹ̀ ṣe ní handle, tẹ́ ẹ̀ ṣe ní handle case yẹn, nítorí ẹ̀kẹ́ ti ṣe tipẹ́.
Kódà tó bá ti ṣe tipẹ́ ni wọn bá tún gbà yìí.
Wọn bá tún gba yìí, nítorí ẹ̀kẹ́ ti ṣe tipẹ́, ẹ̀ wá tún wá ṣe pẹ̀lú ẹ̀tẹ́. Ntí mo yẹ ní àwọn ìjọba wa, wọn ò ní rònú. Àpò ronú tí wọ́n ò fi kọ́ o, odò ṣàn lọ, odò gbé lọ ni o, because ẹni tẹ̀rọ bẹ́ẹ̀ ń safeguard yìí, Alájì, tó bá fi dídẹ ẹlòmíì lẹ̀, spray bullet àti ẹ̀ ti pẹ́ ẹlòmíì ní court. But ṣé gbogbo nǹkan tá a nídìí lélẹ̀? Ìjọba, àwọn ìjọba yìí, wọ́n dẹ̀ ń sún àwọn èèyàn lọ sí ibi nǹkan tí wọn ò fẹ́ kọ́ ṣe. Torí ẹ má jẹ́ ń parọ́ fún yín, Alájì, bó pẹ́ bóyá ẹ kọ̀ rí pé wọ́n kàn sọ fún yín pé nǹkan báyìí ti ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn kan dìde.
Pé tán fẹ́ gbẹ̀san lọ́wọ́ ara wọn.
tó fẹ́ gbẹ̀san lọ́wọ́ ara wọn.
A dẹ̀ ń fojoojúmọ́ pariwo fún ìjọba pé kó má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀.
A dẹ̀ ń fojoojúmọ́ Kó má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀.
Ṣé rí tá a fi ní kó má ṣẹlẹ̀, kó sẹ́ni tí yóò rántí bàbá ti rántí àwọn ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, kò sí ẹni tó máa rántí tó ṣẹlẹ̀ lásìkò EndSARS.
EndSARS.
Tó tún máa gbàdúrà pé kí wàhálà kan tó máa ṣẹlẹ̀ níbì kan. Tá a bá rántí ìṣẹ̀lẹ̀ EndSARS yẹn, a mọ̀ wípé a tó gbọdọ̀ rí irú ẹ̀ mọ́ Nàìjíríà.
Alájì, tí ìjọba bá mọ̀ pé ó dá wọn lójú àwọn lẹ́nu ọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n tí ọ̀rọ̀ yìí tó so mọ́ lọ́rùn, tó so mọ́ lọ́rùn, tọkàn táwọn bá balẹ̀ ń pé aláṣẹ làwọn, kọjá káwọn pípú yìí rìn freely, kọ́ wá wo ìpadàbọ̀ wọn, bóyá tó bá lọ rí wọn á bọ̀ rí.
Ah, freely yẹn máa lé díẹ̀, freely yẹn á lé díẹ̀.
Alájì, tí ó bá ṣúọ̀ fún Wùnmí kó rìn nígboro.
Kódà ẹnìkan sọ débi pé irú ijó tó ń jónu mọ́tò yẹn, wọ́n lórí street lọ́yẹ̀ kó ti lọ.
kò Kò ló yẹ kó ti lọ jó. Káwá wò bóyá bó ṣe lọ pé ó máa padà bọ̀ pé.
Ẹ̀yin tí ẹ wà lórí rédíò, tó bá di pé a fẹ́ ṣojú òpó lẹ̀ láàrin nǹkan bí ìṣẹ́jú 3 sí 4 sìn, àmọ́ nǹkan tẹ́ máa bá wa dá sí ni pé ilé ẹjọ́ coroner, wọ́n náà ti suspended ti further notice àti ìmọ̀gbà tí yóò jẹ́. Kí ni nǹkan tẹ́ rí sí bí wọ́n ṣe suspended yẹn? Number two, kò ju ọjọ́ kejì sọ́jọ́ kẹta sígbà yẹn lọ, fídíò Wùmí kan jáde níbi tó ti múra dáadáa, tó bẹ̀rẹ̀ sí ní jó kíkankíkan nínú mọ́tò, tó ń jó gidi débi pé àwọn yẹn fi wá ń ronú pé, "Ah, ṣé ìyàwó olóògbé náà dẹ̀ rèé?" Ojú wo lẹ fi wo irú, tàbí ká sọ pé kí ni nǹkan tẹ́ ẹ rò pé ó fa ijó tí Wùmí ń jó? Ojú wo lẹ fi rí bí wọ́n ṣe dá ẹjọ́ coroner dúró for now tán ní àwọn òdẹ tí ìmọ̀gbà táwọn ò padà? Àwọn kan tá a gbé wá nìyẹn. Tó iléeṣẹ́ Kiblatain, ẹja sáré débẹ̀ ká mọ̀ pé ẹ̀yin alálàájì tuntun tẹ́ fẹ́ lọ sí àjì, tẹ́ fẹ́ di aláàjì tuntun, alájà tuntun ní ọdún 2025 tó ń bọ̀ yìí, àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura, bóyá umura December àbí umura tinú àwẹ̀, iléeṣẹ́ Kiblatain àwọn ni kẹ́ tẹ̀lé. Ẹ̀yin tẹ́ bá tètè pè wọ́n, àǹfààní ń bẹ fún yín o. Tẹ́ bá tètè pè wọ́n, àǹfààní ń bẹ fún yín. Owó tẹ́ máa san máa kéré sí ti àwọn tó máa dé lọ́wọ́ létà wá. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé a máa lọ sí ojú òpó sílẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí yóò ṣe jẹ́ òun náà lè gbọ́ láti lè ṣe Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin náà pè wọ́n kẹ́ni ká tètè bá yín forúkọ yín lẹ̀, torí pé a máa ń tẹnumọ́ fún yín wípé ẹ̀yin tẹ́ bá ti tètè pè wọ́n tẹ́ forúkọ sílẹ̀ yẹn, owó tẹ̀yin máa san tó bá di ìgbà tẹ́ fẹ́ lọ sí Hajj àbí umura yín, owó yín máa kéré gan sí ti àwọn tó bá dé lórí ọwọ́ létà wa. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí o ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun. Tó ẹ jẹ́ ká ṣí ojú òpó lẹ̀ o, DJ Babjé, ká ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn kí ìpè wá bẹ̀rẹ̀. Ojú wo lẹ fi rí bí wọ́n ṣe ní wọ́n ti sún ẹjọ́ coroner sẹ́yìn, tó dẹ̀ sọ pé tí further notice ni pé wọ́n ti mọ ìgbà tí wọ́n á padà? Ẹ̀ẹ̀kejì òun ni ijó eléyìí tí Wùmí jó káàkiri, pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí ijó gidi ni ijó tá a sọ fẹ́yìn tẹ́ ẹ bá rí o, ní ijó gidi gan ni o fẹ́yìn tẹ́ ẹ bá rí. Hello. Hello ma.
Hello sir, ẹ kú ètò.
Mọ́mí wa yèyé mòfin QH Radio yányán.
Yányán.
Yányán ni o, yányán.
Yányán káfàtà àwa nìyẹn.
Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ.
Yes ma.
Ṣe rí èyí tí wọ́n tí Wùmí fi ń jó yẹn? Èmi suspect pé bóyá wọ́n ti sọ fún pé bọ́ ṣe postpone kínní yẹn, àwọn máa mọ̀ọ́mọ̀ wọn ò ní gbé wá mọ́. Bẹ́ẹ̀mi ṣe feel yẹn, so inú ẹ̀ wá ń dùn pé wọn kúkú ní interrogate òun, kò sí nǹkan kan tóun fẹ́ sọ mọ́. But ó ti gbàgbé pé àwọn èèyàn tí wọ́n react láti joy, they are just waiting.
N tá n try láti Tí mò ń sọ náà nìyẹn.
They are waiting. Nítorí gbogbo nǹkan tẹ́ ẹ sọ, gbogbo ẹ̀ ní mo gbogbo nǹkan tẹ́mi náà fẹ́ sọ nìyẹn. They are waiting because nínú ọ̀rọ̀ tẹ́jú ọmọ ológo kan tó interview one of those boys tó wà nínú whatever tó ń ṣe yẹn, ìyẹn sọ ìyẹn làwọn dúró ni àwọn fẹ́ wo bí ìjọba, nǹkan tíjọba máa sọ káwọn tó wá act. So wọn ò rórí wọn o, wọn ò rórí just because of one person. Kò dẹ́ ṣe nítorí Wùnmí, kò ń ṣe nítorí wẹ́ gbàgbé nípa ọ̀rọ̀ Wùnmí rárá, because ṣé Wùnmí ti kó tó ń bá lanu àmì ìbẹ̀yìn àmì. So àwọn godfathers, I would say, ṣẹ́rí ti Bob tó risky náà ló ń ṣe lọ́wọ́ báyìí sí báyìí tí mo godfather náà ahẹ́n. So ti Bobrisky yẹn náà, ọmọ ẹ̀rí pọ́ máa tẹ̀ mọ́lẹ̀ nígbọ̀n nǹkan kan mọ́ tó bá yá. Ṣé o ti Wùnmí náà, nǹkan tó fẹ́ ṣe ni àwọn godfathers tó wà lẹ́yìn ẹ̀, àwọn náà lọ́yìn ṣe gbogbo kìíní yìí náà, bọ́ wọ́n dẹ̀ ti gbàgbé nígbà táwọn people yẹn bá rí i, wọ́n ti mọ̀ pé àwọn ọlọ́pàá ṣe wá mọ̀ pé bọ́ ṣe ṣe yẹn ń sèmí ẹ̀mí á tún wá sùn lọ, all because of what? Ṣé bẹ́ẹ̀ ń ṣe fẹ́ máa pa àwọn citizens yìí nìyẹn? Because èmi ò understand. So nǹkan tí òun tí Wùmí ṣe ń jó nìyẹn pé òun ti yege, kó o dẹ̀ yege. Who laughed last ni, he who laughed last ni.
Ló laugh best yóò.
Kò tí mọ bó kò mọ bó ṣe ọmọ ṣe mọ̀ pé ọmọ 25, what do you expect? Ọmọ kékeré ni.
Ọmọ kékeré, ó kéré púpọ̀. So gbogbo nǹkan tó ń ṣe orí ò pé. There are àwọn idiots, àwọn àgbàlagbà, àwọn tó ti bímọ, àwọn abiyamọ rẹpẹtẹ gidigidi tó ń tọ́, wọ́n dẹ̀ ń tọ́ ni because of change kékèké tó ń rí gbà, àwọn change kékèké tó ń rí gbà lọ́wọ́ ẹ̀. Òun lọ fi ń tàn, òun náà dẹ̀ ń ṣe bí ẹni tó rí ẹ̀ ò pé. Then the second one, mi ìrántí second one yẹn o.
Second one ni pé kí ẹ lórí títí coroner tí wọ́n sún sí indefinite.
Òun náà ni ọgbọ́n náà ni is a system náà ló ń lò, because ṣe rí àwọn coroner yẹn pàápàá ti wá rí i pé there are so many evidences táwọn èèyàn ti ń gbé jáde. Then Yomi Fabiyi náà tún ti mú nǹkan kan tó ti mú lọ sí police station. So wọn ò mọ nǹkan tó fẹ́ jẹ́. Wọ́n á wò pé, ah, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ sún síwájú ní ká tiẹ̀ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀, ká kọ́ lọ wo fídíò, ká wá gbé gbogbo ẹ̀ yíra wọn. But èmi ò wá mọ bóyá àwọn SAN yẹn máa ní strength or power láti ní pé, okay, this is the situation, fún wa ní date when the thing is going to come up, what are the reasons for this? Ṣé is it possible to take it to high court? Because ẹ ṣé ká kọ̀ jókòó báyìí ká lè máa wò, because nǹkan á bàjẹ́. I'm telling you, pé ṣe sọ gan ṣe pé ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ DJ Baz, mo kàn ṣe fúnra, because those are the things tẹ́mi kan fẹ́ sọ jáde pé nǹkan máa bàjẹ́. Ọlọ́wà EndSARS, EndSARS, ànígbà tí wọ́n ṣe EndSARS yẹn, àwòṣàwò sí nílé ibi ìbáyìí ni mò ń ké ni, because wọ́n lọ ń shoot, wọ́n ń ṣe pé, ah, àwọn ọmọ ọlọ́mọ kan lọ́dẹ̀ ń shoot yìí. Is that what? Because àwọn ọmọ tí wọn ò sí bẹ́ẹ̀ now. So wọn ò care. And these people tó wà involved, wọ́n kàn máa gbọ́ pé one by one they are dropping.
That is it.
One by one they are dropping.
Bó ṣe
I'm telling you. So Wùnmí ó gbé mọ́tò, kò gbé mọ́tò, tó bá target ẹ̀, kò sí bó ṣe lè ṣe. Kò sí bó ṣe lè mọ́ ṣe. Tó bá target ẹ̀, kò sí bó wọ́n dẹ̀ ní rí ẹ̀ kankan mú. Tó bá máa target ẹ̀. So kọ́ jẹ́ kó rí wọn pé whoever, àti godfathers o àti godmothers tó wà lẹ́yìn ẹ̀, kọ́ jẹ́ kí orí wọn pé, kọ́ jókòó, kọ́ rò ó, kọ́ tẹ̀ ṣé wọ́n tiẹ̀ fi ṣírò ara wọn pé this boy was my child, how would I feel? Wọn dẹ̀ lè feel kankan because èmi kọ́ ló ti ń ṣe, wọ́n ló ti ń ṣe tipẹ́. Eléyìí ló máa fi ṣàṣe mọ́. Wọn ò ní jẹ́ lọ, wọn ò dẹ̀ ní nísinmi. Ṣé ló pé Wùmí tó ń jó yẹn rò pé ó nísinmi ni?
Kò ní sinmi.
Sinmi. Èmi lè kò ní, èmi lè wá sí Nàìjíríà ń sìn kí n yan bó ṣe wù mí ní any street, any kò sẹ́ni tó mọ̀ mí, wọ́n mọ̀ mí. Mò ń lọ jẹ́jẹ́ mi ni. Tó bá máa wẹ̀yìn, tó bá máa wò kákọ̀ pọ̀ ọmọ ló tó ń lọ báyìí ni. Irú mi yẹn kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Ìyá Mohbad òun náà gan ò tó bẹ́ẹ̀. Lèyí ṣáà sọ fún yẹn, à ń sọ fún yẹn kó gbẹ kó jáde, so lè kú fọ́ọ̀mù nítorí ogún, nítorí fẹ́ gba revenge fún Jòsí. Mi ò ríru woman yẹn rí o, honestly. So those are the things. Gbogbo wọn máa drop lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n kọ̀ rí pé gbogbo wọn drop. So bó ṣe ń jó, bó ṣe ń lọ yọ, kọ́ gba DSS bí 1 million, kọ́ máa jọ tẹ̀lé lójoojúmọ́, kọ́ máa tẹ̀lé jáde. So kò lè nísinmi. Wo ó pé 50, ó pé 40, tán bá rí justice, kò lè rí sinmi. So kó múra sí, kò lè rí sinmi o, kò ní rí sinmi. So nǹkan tí mo ní kí n dá sí nìyẹn. Ẹ máa bẹ́tò lọ. So justice for Mohbad, justice for all.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Yes ma.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbẹ́tò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ.
Hello. Hello, sir.
Hello.
Yes, sir.
Ẹ kúrò lẹ́ o.
Àwa nìyẹn, bàbá.
Ọjọ́ mẹ́ta o.
Yes, sir.
Gbogbo ilé ńkọ́?
Ọpẹ́ ní fọlọ́run, bàbá.
Mo kí gbogbo fáàtì kí mo ṣètò.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir. Ẹ bá a dá sétò, sir.
Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ ká dá sí.
Yes, sir.
Ẹ bá wo ọjọ́ tí mo ti pè yín mọ́, ọ̀sẹ̀ ke ẹ ó kù ọ̀sẹ̀ kan tí Mohbad máa pé ọdún kan. Ni mo ti bá yín sọ̀rọ̀ last. Mo dẹ̀ ní nǹkan tọ́lọ́run máa ṣe ni. Torí mo mọ̀ pé ọwọ́ máa ń yí ọwọ́ padà. Nǹkan tí mo believe láyé ni pé Ọlọ́run mọ iṣẹ́ tó máa ń ṣe, ó mọ bó ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀. Tẹ bá wo dáadáa láti ìgbà tó ti pé ọdún kan báyìí, àwọn Yomi Fábíyì, gbogbo wọn, àwọn tí ò gbéra, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní àṣírí ti wà ń tà.
Mọ̀ pé nǹkan tó wà ń ta yẹn kò ṣeé dọ́wọ́ mọ́ ní coroner.
Kò ṣeé fọwọ́ dọwọ́ bò mọ́ o, bàbá.
Nǹkan tó fi sun tí mo fi rò wọ́n fi sùn síwájú nìyẹn. Ṣé ń gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́ yín, bàbá, àgbọ́yé.
Ọlọ́run wà o. Mohbad dẹ̀ ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ọmọ yẹn ti ń ṣe iṣẹ́ tí ọmọ yẹn ń ṣiṣẹ́, ẹ̀mí mímọ́ ń ṣiṣẹ́ rẹ̀ ni. Ọ̀rọ̀ yẹn, kọ́lọ́run kó ṣàánú ni.
Àmín.
Torí gbogbo àwọn tó bá mọ̀ nípa ẹ̀ fúnra wọn gan, wọ́n á ronú pìwàdà tó bá yá. Torí ńgbà tọ́lọ́run bá ń dé sẹ́nì kọ̀ọ̀kan lóòrèkóòrè lóòrèkóòrè ní nǹkan tí ò ẹ̀fẹ́ẹ̀tì, ǹjẹ́ kó máa ní sọ pé, "Ah, kí lóun tiẹ̀ ṣe case gan fún? Kí lóun tiẹ̀ dá sílé gan fún?" Nǹkan tí mo believe. Àmọ́ nígbà tó ti pé ọdún kan, ọwọ́ ti yí ọwọ́ padà. Agbára ẹ̀mí mímọ́ ó ti yí ọwọ́ padà ó níbi tó wà bẹ́ẹ̀. So kì í ṣe àwa ló ń yà fún mọ́, ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́. Mo dẹ̀ ní belief pé Ọlọ́run tó ń ṣiṣẹ́ kò kúrò níbẹ̀, ó dẹ̀ máa parí iṣẹ́ rẹ̀. Ẹ jẹ́ fi ilẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣe gan sà, ẹ ṣe gan sà.
Ojúlùmọ̀, ó tún ti yá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀, ó tún ti yá o.
Iwájú Aláàjì.
Hello bàbá, gbé ogun mi.
DJ Babjé.
Gbé ogun mi.
DJ Babjé.
Bàbá, mo kí yín o.
Ẹ kú ètò, mo kí gbogbo lé o.
Yes sir.
Ẹ kú ìfọ̀mọ́ ènìyàn ṣe.
Àwa nìyẹn, bàbá.
Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ tí ẹ mú wálé ní?
Yes sir.
Mo listen sí tí Alhaji àtẹ̀sítẹ̀ ní wọ́n ṣe suspend inquest yẹn, pé ṣé gbogbo kóòtù yẹn náà suspend ni?
Bẹ́ẹ̀ni.
No, case Mohbad ni wọ́n suspend nìkan ti further notice.
nìkan
Wọn ò lè torí ti Mohbad kan close inquest. Ṣé ẹ rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ lára àwọn nǹkan tó ń jẹ́ kí inú Wùmí dùn ni pé àti ìbẹ̀rẹ̀ ẹjọ́ yìí ló ti rí àwọn alágbára tọ́dẹ̀ ti àṣùọ̀ ẹ̀ pé nǹkan báyìí ló máa bẹ́jẹ̀ jáde, pé má worry, pé bí ikú ló lóko Peter Kúté ni àjọ máa mọ̀. Ọwọ́ agbára tó ń lò láti bẹ̀rẹ̀, ọwọ́ agbára yẹn náà ló sì ń lòdì sí i.
Adúpẹ́.
Ṣé ẹ rí Under normal condition, homicide is equal to murder case.
Kó máa lò lọ. Bẹ́ẹ̀ni.
Murder case. So kò jẹ́ kí kankan nínú ẹjọ́ méjèèjì tí mò ń sọ yìí, kò tiẹ̀ jẹ́ kó open inquest lé lórí rárá.
Rárá.
Kò jẹ́ kó gbé lọ sí inquest rárá. Bàbá Fálànà ló arrange ẹjọ́ yìí lọ sí inquest. Iṣẹ́ ọwọ́ bàbá Fálànà lẹ́ ń wò yẹn, àti iṣẹ́ ọwọ́ Elégùṣì, àti iṣẹ́ ọwọ́ Governor Babájídé, because any state at all, the number one citizen of that state is governor. Lẹ́yìn governor, number two òun ni vice governor. Lẹ́yìn àwọn political whatever wọn yẹn ló ẹ̀ṣẹ̀ wá kan àwọn ọba. Gbogbo àwọn tí case dẹ̀ so mọ́re, àwọn tá à ń darúkọ yìí ni. So àti bàbá Fálànà àti ọba Elégùṣì àti Sanwó-Olú, gbogbo wọn ló jọ mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wọ́n dẹ̀ ti jẹ́ kí wọ́n ti àṣù Wùmí pé ibikíbi tó bá fẹ́ lọ, àwọn wà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n nítorí pé nǹkan tó rò kọ́ náà bá lẹ́jọ́ yẹn ṣe ń lọ, ó wá di wàhálà mọ́ gbogbo wọn lọ́wọ́. Torí láì tàn yín, èèyàn tó bá ronú jinlẹ̀ á mọ̀ pé àwọn fúnra wọn, wọn mọ̀ pé ẹjọ́ ẹ̀ máa débi tó máa dé yìí. Nígbà tó wá di mọ̀ pé gbogbo bọ́n ṣe ń fà á làwọn ayé náà ń drag wọn home and abroad, tó bá gba bí yọ, àwọn èèyàn náà gbòsì yọ, ó wá mú wọn lómi. One way or the other, àwọn ti ń sọ fún Wùmí pé wá, àwọn ọmọ pẹ́jọ́ ẹ̀ máa lè délé yìí o, but àwọn aṣáà try. So gbogbo nǹkan tí Wùmí náà fi wà ní 50-50 nìyẹn, bóyá òun máa kàgbákò àbó òun ò ní kàgbákò ẹjọ́ yìí at the end of the day. But as it is now, kò jẹ́ kí ẹjọ́ yẹn rárá kó tiẹ̀ lọ sí coroner, ó jẹ́ kó gbé lọ sí high court ni. Màá ṣe àwọn example kọ̀ọ̀kan fún yín. Tí a bá wo woman lawyer tí wọ́n ní ọlọ́pàá pa ń gbà kan ní Nàìjíríà, tó lóyún, Kí ló dé tó ṣe gbé ẹjọ́ yẹn?
Dáwọ́ pé lóyún.
Kí ló ṣe tó ṣe gbé ẹjọ́ yẹn lọ sí coroner? Kọ́ lọ máa sì tẹ̀ máa dìbò. Immediately wọ́n gbé woman yẹn ní àwọn gbé ó tún wá jẹ́ ọlọ́pàá ni o, ọlọ́pàá tún ni o.
Bẹ́ẹ̀ni.
Ní Nàìjíríà tó pé ọlọ́pàá bá pa orí family kan, kò ní ṣẹ̀wọ̀n. Tó bá ti jẹ́ pé àwọn tó ọmọ ni, wọ́n lè sọ pé ìbọn dúnmọ́ lọ́wọ́, wọ́n lè parọ́ pé àwọn yẹn bá drag ìbọn. Àìmọye èèyàn tọ́lọ́pàá ti pa gbé. Ẹ wo èèyàn kan tó sọ pé ó ń ṣe kìnní láìpẹ́ ìtọ́ ló wá DSS, kó sọ DSS pé à lágbájá, tó bá tiẹ̀ fẹ́ wọlé, má gbébọn wọlé, tó dẹ̀ fún bọ̀bọ̀ security yẹn tó pa. Bí mo ṣe gbọ́, ṣèbí òkú security yẹn sì wọ́n ní wọ́n tiẹ̀ rí bọ́ọ̀ tiẹ̀ mọ̀ ibi tó gbókù security yẹn lọ, wáyé tó ṣe lọ pa ọlọ́pàá yẹn. Òun mo fi sọ fún yín pé Nàìjà ò lè da. Ẹni tó bá ní Nàìjà lè da, ẹni yẹn ò láròjinlẹ̀ ni, because 99% àwọn tó wà ń bẹ̀, they are evil. So ó dẹ̀ máa dìṣòro kẹ́yọ ẹnìkan péré kó tó lè sọ pé òun fẹ́ bá èèyàn 99 jà, wọ́n máa corrupt. So okay, ọlọ́pàá yẹn immediately náà remand yẹn. From remand náà gbà fún ní ẹ̀ hanging tó ní kó lọ pa. Torí kíni? Torí pé ọ̀yà lẹni tó pa ọwọ́ kan yẹn wọ́n ṣe gbé tó arákùnrin woman tó ń pè ní arákùnrin ọmọ bí chairman àwọn Tinubu yìí, ṣé APC náà pera wọn mi jẹ́ APC. Ẹ kò tí Boko Haram pa ọmọ ẹ̀ ní ìfẹ́ ẹ nǹkan tó ṣe ni pé a week wọ́n fish gbogbo àwọn Boko Haram yẹn out, wọ́n dẹ̀ lọ pa wọ́n dànù. Wọ́n rí bàbá Mohbad bí ẹni tí ò jẹ́ nǹkan kan, ẹni tí ò jẹ́ fẹ́ bá wà lágbára fà á. So gbogbo nǹkan tó wá múnú Wùmí dùn ni pé nǹkan tí àwọn tèmi promise mi, ó ń rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ rò pé ẹ̀ ń fà mí, ẹ̀ ń fà bọ̀. Nǹkan táwọn tèmi sì promise ni pé kò sí nǹkan tó máa bá dé, ó ń rí bẹ́ẹ̀ lójú ẹ̀, òun ló ń jẹ́ ẹ̀ máa dùn. So kì í ṣe pé bí a bá suspend ké pé lọ́ọ̀yà Mohbad kò lọ sáwọ́ gbìrà, ó máa protocol ni wọ́n máa ó tún máa lọ sí high court láti kọ́ lọ dùn kí ló fà á tó fi dúró, kí nìkan tó yẹ kó ṣe next, kí nìkan tètè ṣe, báwo ló ṣe máa padà ju gbogbo ẹ̀ lọ. Wùmí máa rí kúhe ẹ lọkọ, Wùmí máa rí kúhe, àdúrà máa rí kúhe, kí ló orúkọ ẹ, àbúrò ìyá Mohbad, gbogbo olóńgbò kúhe. This is so obvious pé ẹ pa ọmọ yìí, ó wà obvious fi ọwọ́ láyé yàn lójú èèyàn torí ẹ̀ wá burú jù láyé àti ọ̀run, òun ni ìyá Mohbad. Torí àtijọ́ tí mo ti délé, wọ́n ní pé yeye ọmọ ló máa ń gbọ́ ọmọ. Tó mo mọ̀ pé ibi ni mo mọ̀ pé òkùnkùn ni wúmà yẹn, òun mo sọ ń gbà yẹn, mọ̀ pé gbogbo nǹkan tí mo sọ náà tó ń sìn ó fẹ́ pọ́lísì jò ló fi mú Mohbad lẹ̀. Kò dẹ̀ like bad, ṣèbí tó bá tiẹ̀ like ọmọ wàá fọmọ lẹ̀, òun náà tó ṣe gbọ́dọ̀ kó rí kú kí ẹ, torí tó bá kú ilẹ̀ máa bò láti irú wọn máa ń ya àwùjọ ni kí mọ́tò pa ẹ̀ bọ̀. Kì í ṣe pé àdájọ́ òsì bọ́ ọwọ́ agbára tó ń lò, òun náà ni mo fún yín yẹn. Tu ok, ẹ wo nǹkan tó fún Very Dark Man sìn tí a ní àwọn tó wà ní prison tó kó wá fún meeting, secret meeting.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ jẹ́ nǹkan tí mo ṣe sọ lánàá?
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣọ́ra wọn máa nù. Ìyẹn ní kí ló ń fẹ́ wá? Kí ló ń pè fún ṣọ̀nù Bobrisky ni? Gẹ́gẹ́ bí nǹkan tá a máa ń sọ slang wa ni pé má jẹ́ kán pa ẹ́.
Bẹ́ẹ̀ni.
Má jẹ́ kán pa ẹ́ nínú ẹ̀ fẹ́ ya wèrè mọ́ wọn lọ́wọ́, ya wèrè mọ́ wọn lọ́wọ́. Tó bá ti jẹ́ kán pa ẹ́, àfàìmọ̀ wọ́n má polúwẹ̀ gbé o. Ẹ ṣe jẹ́ kéèyàn mi wọlé.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan gbógun mi, ẹ ṣé àdúpẹ́ bàbá. Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú.
Hello ma.
Ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Káàsán bẹ́ẹ̀ yẹn.
Yes ma.
Mo kí àlà everybody o.
Yes ma.
Ṣe so lórí topic tẹ́gbẹ́ wá lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ni ma.
Bí gbógun mi ṣe sọ kó tó di pé line yẹn went off. Case Mohbad lọ suspend. Ṣé wá rí nínú ìgbà tí torí Sanshitu lórí ẹ̀ briefly after the coroner inquest fi jáde, nǹkan dẹ̀ sọ ni wípé àwọn kan ló lọ file petition or wọ́n file order Let me use the word order, petition sí high court wípé wọ́n fẹ́ take part nínú coroner inquest. Ó dẹ̀ dárúkọ wọn, ó ní Bankole and Smith. But ṣe rí gbogbo yẹn, I think, and nígbà tí this week mo chat kan lórí YouTube, àwọn kan sọ wípé àwọn Bankole and Smith yẹn ní through àwọn blogger kan Adáyọ ni wọ́n gbé jáde and pé they are working hand with African TV. So onítọ̀hún yẹn ṣáà try láti expose wọn ṣá wípé ohun tí wọ́n ṣe nìyẹn. But the truth of the matter same tí mo gbọ́ fídíò yẹn pé kí ni relevance àwọn yẹn, àwọn tó ń sọ yìí, àwọn kan ẹjọ́, àwọn kan náà ní ọmọ church náà sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ti ní legal team, so báwo ni an outside body wà attached pọ̀ mọ́ case directly tí bàbá Mohbad tó jẹ́ òun ní nǹkan kan tí ò recognize, tó wá ń sọ wípé àwọn ni wọ́n kọ lẹ́tà, wọ́n file application sí high court pé high court during the inquest pé àwọn kan rí message, àwọn kan ò rí, tí wàá stop ẹ pé in act ká ní pé wọ́n tètè rí ni, ká ní pé magistrate tètè rí ni, but the judge pé during before the coroner náà bá ti cancel inquest yẹn for that day, but kò wọ́n tètè rí email yẹn. But bottom line tí ò yé mi náà ni nǹkan tá à ń sọ yìí, Jide Babs, we know that these are delay tactics.
Yes, ma'am.
Ṣọ́rọ̀ tí mo sọ yìí? We know that gbogbo tí ìjọba Nàìjíríà ń ṣe, delay tactics ni.
Yes, ma'am.
Ṣọ́rọ̀ tí mo sọ kọ́ máa kọ̀ sọ wọn attempt láti ṣe anything ni, because ibi tá a máa ti mọ̀ lélẹ́yìí, we are talking of homicide, we are talking of a criminal case.
Bẹ́ẹ̀ni.
Case Mohbad is state against ọ̀pá. Ẹ jọ, Jide Babs, àwọn wo ló represent Mohbad? State wo? Where are their Anthony tó Mohbad? Kòrò nǹkan àwọn aráàlú òun ni àwọn bàbá Sanshitu tí àwọn tí adáwójọ tó fi sọ pé kàn fi gbà. So ẹ ti máa rí clear and simple wípé we are trying. Ìjọba Lagos State ò dìde because àwọn gangan ló ní case yìí against àwọn tó pa Mohbad, but wọn ò dìde. Àwa wá dìde, we want to fight against them. Wọ́n sọ fún wa nìyẹn. We all know, àfẹn tí ò bá follow case yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni ò ní mọ̀ wípé delay tactics náà lò fún wa. Ẹ jọ, látijọ́ tó ti bẹ̀rẹ̀, how long ló take wọn láti ṣe fact finding? Ibi tá a tún ti máa mọ̀ ọ́nì ni pé ìgbà tán náà ni wọ́n lọ ṣe autopsy, even before the autopsy, Jide Babs, nígbà tí nǹkan ṣẹlẹ̀, ẹ sì rí ibi tí nǹkan ti ṣẹlẹ̀.
Wọn ò sílẹ̀ o.
Ẹ tún kúrò ń bẹ̀. Bàbá yẹn tún gbé nígbà tí bàbá débẹ̀ tó rí nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká fojú wa rí ọmọ òkú ọmọ wa.
Àmín.
Àní fọwọ́ wa gbọ́ ọmọ wa sìn. Wọ́n tún béèrè pé, "Okay, where is the nearest police station?" Pé okay, tabatì ẹ̀ lára sọ pé a fẹ́ lọ bury ọmọ yìí, àwọn tó wà ń bẹ̀, kàkà kọ́ mú wọn lọ sí police station tó súnmọ́ tòsí, wọ́n gbé wọn lọ sí police station tó wà far away níbi tán ti mí tán ti jọ ní ìfọwọ́sowọ́pọ̀, because n tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ni pé kí bàbá Mohbad tó débẹ̀, wọ́n fẹ́ sin Mohbad ló kú òru ni. Ẹ gba nǹkan tí mo sọ fún yín. Ok, máa yẹn tún wá débẹ̀, ó tún pé kí gbogbo àwọn police detain àwọn. Mò ń gbọ́ lórí chat kan lánàá àbí níjẹta táwọn kan ń sọ wípé àwọn anti justice, wípé àwọn ọlọ́pàá, pé bàbá Mohbad ò ṣe pé. I mean, irú ìlú wo la wà yìí? Wọ́n tún ṣe autopsy, ibi tán láwọn ti lọ ṣe autopsy, irọ́ la tún bá ń bẹ̀. Ẹlẹ́gbẹ́ wá sí Amẹ́ríkà, àwọn ẹ lọ bá wọ́n sọ pé ẹ̀dọ́dọ̀ àwọn. Ok, report tẹ́ tún give, pathologist tó tún wá defend the report, ó tún sọ wípé nǹkan lòun kọ́. Ó dẹ̀ defend the report tí ò kọ́, tí ò mọ bó ṣe lọ.
tí ò kọ́
Jide Babs, all these things, ó yẹ ká connect àwọn dot yẹn papọ̀ ni. Òtítọ́ ti fojú hàn wípé ìjọba Nàìjíríà ló wà nídìí ọ̀rọ̀ yìí. Ìjọba Nàìjíríà, and that is why you see that party that is dancing. Ẹni tí ọ̀rọ̀ kàn, tí gbogbo ayé, àwọn èèyàn máa ń travel, àwọn tó wá láti Ìbàdàn, àwọn èèyàn ń travel outside Nigeria, outside the state, outside Nigeria, tó ń wá sí Nigeria because of ọ̀rọ̀ Mohbad.
The state,
Àwọn kan wà lórí àwẹ̀ that particular day. Tẹ́ bá mọ bí ẹkún ṣe ń lọ lórí internet.
Pé irú wo leléyìí tẹ wá sọ pé ss ẹ sọ ẹ tí wọ́n á sọ fún wọn pé this is kẹ́tì ẹ bá sọ pé okay, in the next one month or one week we will come back to you. Àwọn legal team bàbá lè ní máa challenge o, Jídé Babs, àwọn la máa gbéṣẹ́ yẹn fún wípé kọ́ lọ bá wa o. Ẹ ti sọ gbogbo ọ̀rọ̀ tó yẹ kẹ́ sọ, àwọn tó dẹ̀ ti sọ̀rọ̀ ti sọ̀rọ̀ pé ibi tó ń push aráàlú lọ yìí, Ọlọ́run ò ní jẹ́ kó result sí nǹkan tí wọ́n fẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe mọ̀, èmi náà dẹ̀ ti máa ń sọ pé Nigerian government, the only language I understand is violence.
Violence.
Wọ́n test the patience wa ni. Right now they are testing our patience, they are testing our vulnerability. So, but àwọn bàbá lèmi máa sọ fún SAN Shittu, they should sit down, they should not relent on their oars. And another thing tí mo bá fàyọ jí bàbá pé àwọn question kan tí bàbá bí àwọn pathologist, wọ́n ti rí ibi tí ọ̀rọ̀ ń lọ níjọ́ yẹn, because tó wá defend the autopsy tó ń gbé wá, gbogbo nǹkan tí wọ́n bi wọ́n léèrè, wọ́n ti rí loopholes ńbẹ̀. So àwọn tó dẹ̀ lọ, wọ́n sọ pé ọmọ yìí ní ó ń shake ni, she was shivering, but ìgbà tó jáde tó rí i pé wọ́n nine inquest dúró indefinitely, ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní jó. Ẹ fi sílẹ̀, Jídé Babs, ẹ fi sílẹ̀, òun rè Ọlọ́run rè ni. Ẹ jẹ́ ká wò ó pé ta ló ní omi àti ara wa, ta ló ní agbára bí kò ṣe òun Ọlọ́run. Gbogbo àbẹ ẹ máa wo ohun tí Ọlọ́run máa fún ṣe. Àwọn bàbá tó ń sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ ṣáájú. Ẹ má wo ara kan fún wọn dá mọ̀ ní wípé àwọn ìjọba wa, àwọn à ń fight against o, and they did not stand in our support. Ẹ tún wo nǹkan tó ṣe fún Yomi Fabiyi ní ìkúlẹ̀ ọmọ kiri, something like that. Yeah, like it's not the same. So where are we going? Jesus, Ọlọ́run, the kọ Jésù, ní orúkọ Jésù, ní agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ọba tó lè pa tẹ́nìkan ò lè jẹ, ọba tó lè jẹ tẹ́nìkan ò lè pa, bí agbára ẹ̀ ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè. Ó ti sọ, ó ní bí gbogbo ayé bá parẹ́, ó ní kínníkínní kan nú ọ̀rọ̀ òun ó ní kò ní parẹ́.
kò ní lọ láì ṣe.
Ó ní òun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi wọ́n sílẹ̀. This battle is for God. Àwa ló máa lo, but òun ló ń jàjà yẹn fún wa, ó dẹ̀ máa jàjà ṣẹ́gun, a máa rí justice, máa bí tòló.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé àdúgbò ma.
Yes, sir. No doubt.
Yes, ma.
Bye.
Yes, ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
DJ Bàjẹ́.
Hello, sir.
DJ Bàjẹ́.
Hello, àwa nìyẹn bàbá.
Ọmọ akínyìn, àwa nìyẹn o.
Alógun má fi ṣe ka wọn.
Àwa nìyẹn o, bàbá méjì ìjọ̀gbọ̀n jẹ́.
Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fà. Ọkọ àti kúdí owó. Akínyìn bàbá.
Ẹnu kéèké rẹpẹtẹ. DJ Bàjẹ́.
Bàbá, à ń gbọ́ yín.
Aláàjì mi kọ́ mbẹ̀.
Wọ́n ń gbọ́ yín bàbá.
Ẹ bá mi kí wọn. Láti mọ̀ pé ìyàwó àbúlẹ̀ ṣòwò wọn á ti lọ sọ́jà.
A gbọ́. Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀la ni Sunday.
Bẹ́ẹ̀ ni.
Ó dá ọ̀rọ̀ pa Wùmí tó ń jayé kiri.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Wùmí tó pa Mohbad tán tó ń jayé kiri. Ẹ fi Wùmí nànà. Ó jẹ́ wọ̀nba ayé tó sì fẹ́ jẹ. Nítorí òun gbọ́ pé ọjọ́ òun kò pẹ́ mọ́ lórí ilẹ̀ alàyè. Òun gan mọ̀. Ọ́fíìsà àtúndé. Wùmí gan mọ̀ pé ọjọ́ òun kò pẹ́ lórí ilẹ̀ ọ́fíìsà àtúndé o. Ó mọ̀ pé ọjọ́ òun kò pẹ́ lórí. Nítorí ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Gbogbo bá a ṣe ń pè táǹtàn táǹkì bàbá wèrè tó ń pè ní Fálánà yìí, òun ni kò jẹ́ ká moríkì ẹni táǹkì yẹn. Bàbá wèrè tó ń pè ní Fálánà yẹn, bàbá yẹn. Ẹnì kejì, òun ni wèrè tó lọ ń ṣàkóso Èkó tó ń pè ní Sanwó-Olú yẹn.
Nítorí mo wo gbogbo iṣẹ́ tá à ń ṣe nígun kínní, nígun kejì, ní gbogbo bloggers pátápátá, ọ̀rọ̀ tí ó kàn wá, iṣẹ́ tí ó kàn wá, òun là ń ṣe, òun là ń dá sí. Tá a bá wá wò pé nítorí kíni, nítorí ara wa, nítorí ara wa, pé kíní tó bá dọjọ́ ọ̀la kó má kàn mí, kó má kàn yín, kó má kàn ọmọ mi, kó má kàn ọmọ ọmọ mi, tó là ṣe ń ṣe gbogbo ìtàn yìí. Tá a máa dá Wùmí lẹ́bi ni?
Rárá o.
A lè dá Wùmí lẹ́bi. Bí Abọ́sẹ̀dé Abóṣì bí Abáyàdé wọn àti ìyẹ́ ẹ̀ lọ pàwọ́pọ̀ tán fi mọ̀. A máa fún mi kó má jẹ kiri, kó má ra mọ́tò. Ó fowó Mohbad, ó fi ra mọ́tò, ó ń fowó Mohbad, ó ń bá bàbá Mohbad ṣẹjọ́. Gbogbo àgbò iṣẹ́ wo ló ṣe? Wọ́n ní kò ta ìparí, wọ́n ní Wùmí ò ta dúdú rí. Ó dẹ̀ ń jẹ́, ó dẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Kàkọ́ bàbá wọn pè ní Fálànà ẹ̀ ló kọ̀ sí. Bàbá Fálànà ọmọ òtítọ́ sẹ́ ẹ̀ ṣì gbọ́. Ayé Fálànà ti wá bàjẹ́ lójú ayé ẹ̀, ayé ọmọ ẹ̀ ti bàjẹ́ lójú ọmọ ẹ̀. Gbogbo iṣẹ́ ibi tí bàbá fọ́ ti wà, òun ló fi lé ọmọ ẹ̀ lọ́wọ́. Ó ti wá fi lé ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń sìn. Ọmọ ẹ̀ ti wá kó jáde bí ọmọ ọjọ́ mi.
Bẹ́ẹ̀ni.
A ṣe program kan ní May 17 year. Mo sọ lórí program ẹ pé tí bàbá Fálànà ò bá jáwọ́ nínú ọ̀rọ̀ Mohbad fún wa ní ìjọ òdòdó. Mo sọ wípé ẹ̀sìn ayérayé ni bàbá Fálànà máa ṣe. Kò ní kú, kò ní rùn. Ìbàjáde máa bá bàbá ẹ̀rọ nílẹ̀ ayé. Ṣé program ẹ̀ ọjọ́ àṣẹ program ẹ̀ mo ti padà. Mo padà ní alẹ́ àná. Tí mo bá ń sọ program, tá a bá ti ṣe lè tọ́ sí máa sọ ẹ̀. Mo sọ gbogbo program Mohbad. May 17 ni mo sọ bàbá yìí pé ó bẹ́tà kí bàbá Fẹ́mi Fálànà kó jáwọ́ fún iṣẹ́ yìí, tó bá jáwọ́ fún iṣẹ́ yìí, á jẹ ìyà látòrí ilẹ̀ alàyè títí wọ̀ ọ̀hún, ìgbẹ́yìn òjò lè dá. Tí nǹkan ti wọ́n láti lẹ̀, ọlọ́pàá ló yẹ kó ti ṣiṣẹ́. Ọlọ́pàá ló yẹ kó ti ṣe gbogbo iṣẹ́ tá à ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n ọkùnrin wa, obìnrin wa, ẹjọ́ tí adájọ́ tàbí lọ́ọ̀yà nù fọ́ọ̀sì kò lè gbé síwájú adájọ́, a jẹ́ ń gbé síwájú ọlọ́pàá pé kọ́ lọ ṣe, a lè gbé sí iwájú adájọ́ pẹ̀lú lọ́ọ̀yà pé kò kọ́ lè ṣiṣẹ́ ṣe tí náà wọ́n yún mú sí ara wọn ni. Ó dẹ̀ ti padà sí ní pé tí bàbá Mohbad pa báwọn nígbùsì mọ́ sọ̀rọ̀, táwọn lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n bá ti dìde, wọ́n ti gbé ẹgbẹ́ kúrò nìkan tipẹ́tipẹ́, á ti sọ ọ̀rọ̀ ẹ tipẹ́tipẹ́. Aláàjì níjọba gé.
Bàbá. Mo ń gbọ́ yín bàbá. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Ọjọ́ tí wọ́n ti ní ọjọ́ tí ní kí bàbá Mohbad dìde, kí bàbá Mohbad kó lọ ṣe. Ọjọ́ yẹn ni wọ́n ti dìde, bá ti jókòó pé wọ́n tó lọ ṣe tẹ́sì yẹn dé ọ̀nà báyìí, ọ̀nà báyìí làwọn abámu wọn, ìwà báyìí làwọn àti tẹ́ wọn lọ́wọ́ kù. Òdodo ọ̀rọ̀ ti fojú hàn.
Bẹ́ẹ̀ni.
Babájídé Sanwó-Olú, wọ́n máa wọn tó pa Mohbad ní Sàgbájé Ẹlẹ́gùṣì. Ó Òun náà ló dẹ̀ sẹ́ǹtì wọn lọ. Wùmí tó wá ṣe agbátẹrù àti ìyá Wùmí pẹ̀lú Ìyábọ̀ Òjó títí kan àwọn bíi 17 tó wà nínú ilé. Gbogbo ọ̀nà náà sì kú pa Mohbad. Gbàgbà ìyàwó èrè tí yóò fún wa ní ọ̀rọ̀ kọ́ńkọ́. Ìyàwó èrè afọ́sùn àbáyà tó ní wípé òun ò fẹ́ kán ṣe kú pa Mohbad, ẹ̀ òun ò fẹ́ kán ṣe kú pa àbúrò.
Ọmọ òun.
Àdúrà tó ti kú ọ̀rẹ́dì. Àdúrà tó ti kú ọ̀rẹ́dì. Ìyàwó ti kú ọ̀rẹ́dì. Wùmí sẹ́wọ̀n yẹn ó ti kú ọ̀rẹ́dì. Ìyá Mohbad gangan bó ṣe wà yẹn, òkú ẹ̀ ló wà lórí ilẹ̀ àgbáyé. Ó ti kú ọ̀rẹ́dì. Nítorí Lagos State mọ̀ o, Nigeria Police mọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gbọ́dọ̀ mi. Gbogbo àwọn ẹ̀ mọ̀ o. Wọ́n ò lè fún wa ní ìdájọ́ òdodo lóòótọ́ bá òdodo. Ṣùgbọ́n àwa máa ní ìdájọ́ òdodo láti ọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ tó wà fún jù, ìdájọ́ ọwọ́ ló máa kẹ́yìn ẹ̀ o, ẹ lọ́kọ̀ọ̀rọ̀. Ní ibi tí mo gbé bá a dé yìí, ọ̀rọ̀ mi lẹ́yìn ìdájọ́ ọwọ́ ló sì máa kẹ́yìn ìrìnàjò. Ìdájọ́ ọwọ́ náà èèyàn máa ṣe fún wọn o.
Bẹ́ẹ̀ni.
Ìdájọ́ ọwọ́.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Yes sir. Ẹ ṣé gan sir. Yes sir.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Hello sir.
Hello sir.
Agége lọ̀gá wà.
Agége lọ̀gá gbé àwa nìyẹn sir. Ẹ kú ètò sir.
Ẹ bá wa dá sétò. Àwa nìyẹn bàbá. Àwa nìyẹn.
Mo kí Aláàjì, mo kí Aláàjì ẹ̀ náà, mo kí everybody.
Yes sir. Jagun one.
Mo kí àwọn mọ́mí, mo kí àwọn daddy. Mo kí gbogbo family QH Radio. Àwa nìyẹn sàbà, àwa nìyẹn o. Ẹ kú ètò.
Yes sir.
Ẹ yẹri ẹ ọ̀rọ̀ tèmi kan máa sọ kò pọ̀, but ọ̀rọ̀ tèmi máa yàtọ̀.
Okay.
Yẹ́rì Lagos State, ẹ mọ̀ pé mi ti sọ tẹ́lẹ̀, èmi ti sọ fún yín tẹ́lẹ̀, ṣẹ́rí Lagos State.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lagos State kò sí nǹkan kan tí wọ́n ṣe yọrí ní Lagos State. Ṣẹ́rí state yìí wọ́n da ìyàsọ́tọ̀ nínú gbogbo state. Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá wò náà, ẹ máa rí i pé ẹ ti ṣe tọ́pa sínú BRT.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa rí i pé rábàràbàràbàràbà náà ṣẹjú ẹ̀ tó fi gbàgbé ẹ̀. Tẹ́ bá rí tọmọ kan ní sọmọ skul kan tọ́nà pa pé wọ́n ní kó jọ ẹ̀kọ́ tí sàbí kíní kan pa kan.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá rí rábàràbàràbà náà ṣe yẹn náà pew lọ́pọ̀ díẹ̀. Ṣé ti yẹn bẹ́ẹ̀? So kò sí nǹkan kan because Lagos State yìí, mo sì máa tún sọ Lagos State yìí ẹ kò sí nǹkan kan tí wọ́n lè ṣe tó lè yọrí Lagos State yìí. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn olórí burúkú tá a ní, kò dẹ̀ séyàn kan tó ń fún wọn ní páwà yẹn ju Tinubu lọ. Mo sì máa tẹnu mọ́, kò séyàn kankan tó gbẹ̀mí lé tó kọjá Tinubu. Bẹ́ẹ̀ ni, because wọ́n ti mọ̀ pé táwọn bá ti mọ Tinubu, nǹkan tí Tinubu bá ti nǹkan tó bá ṣe tì ilẹ̀ ló máa gbé gẹ́gẹ́ bí owó. Bẹ́ẹ̀ ni, títí bẹ́ẹ̀. So àwọn ò wá mọ̀ Wùnmí kò yé Wùnmí ni. Ṣé rí Wùnmí bó ṣe wà yẹn pẹ̀lú Elégùṣì, because Elégùṣì gangan òun ló wà ń bẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Elégùṣì ó súnmọ́ Tinubu dáadáa. Ẹ jẹ́ àṣírí kan wà, ẹ jẹ́ ká gbàgbé pé ẹ jẹ́ ká gbàgbé drug, àṣírí gbẹgbẹ́ drug gbé drug ọ̀gbẹ́ drug, àṣírí kan wà tó sá pamọ́ láàrin Elégùṣì àti Wùnmí tí wọn ò fẹ́ kó link síta, tí Wùnmí fi pro tí Elégùṣì ti fi protect Wùnmí àti ọmọ ọwọ́ ẹ̀. Àṣírí kan sì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, tí gbogbo wa ń sọ pé bóyá ọmọ ọwọ́ ẹ̀, bóyá ọmọ ọwọ́ ẹ̀, bóyá òun ló ní, bóyá òun kọ́, èmi ò wá mọ̀ bóyá torí ọmọ yẹn ló ṣe ń protect Wùnmí. Ẹ jẹ́ ká gbé pé Ń bá wọn gbé drug tí ò bá ṣe pé bóyá àṣírí kan wà nínú láàárín àwọn méjèèjì ni, ẹ jẹ́ ká àwọn drug lẹ̀ wọ́n, instead of yẹn, wọ́n máa pa Wùnmí ni. Wọ́n máa pa ni, bẹ́ẹ̀ ni wọ́n máa pa ni, wọ́n máa pa ilẹ̀ ni. Bọ̀ àṣírí kan wà bẹ́ẹ̀ tí ọba kí nǹkan ṣe Wùnmí pẹ̀lú ọmọ ẹ̀, so òun náà fi ń wá gbogbo ọ̀nà. Wọ́n dẹ̀ ọ̀rọ̀ yìí dẹ̀kẹ̀rẹ̀ gbogbo further notice tó ń sọ kíkọ́ kìnìkan. Tí a bá dákẹ́, tá a bá sì ń pariwo lọ, kò sí bọ́ ṣe ṣe, wọ́n máa padà sórí ẹ̀ náà ni. Kò sí ọ̀nà tó fẹ́ gbé gbà, wọ́n máa padà sórí ẹ̀ náà ni. Wùnmí tó ń jó tó ń yọ̀, ó free, ó lè yọ, ó lè yọ, because òun kan ti mọ̀. Bíbélì kan sọ, ó ní ẹni tó pa èèyàn, ẹni tó pa ènìyàn ní ipa idà, ipa idà náà la máa fi pa òun náà. Òun tó mọ̀ pé òun tóun ti pààyàn, ó di dandan wọ́n máa pa òun ni, òun dẹ̀ máa kú. So kóun tètè jẹ ayé ìwọ̀nba tóun bá máa jẹ kásìkò tó dé, because àsìkò yẹn ò dẹ̀ pẹ́ mọ́. Òdodo ọ̀rọ̀ ni. Èmi sì sọ kinní kan, mo sì sọ, bóyá mo sì sọ nínú week náà, nínú week àbí last week, mo sì sọ kinní kan, mo ní nǹkan kan sì máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí. Nǹkan kan máa ṣẹlẹ̀, wọn ò tiẹ̀ ní mọ bí ìjà yẹn, wọn ò ní mọ bí tí wàhálà yẹn ti bẹ́ wá. Wàhálà yẹn kàn máa dédé ṣẹlẹ̀ ni. Tápá àwọn ìjọba gan ọ̀dẹ̀ ní ká wàhálà yẹn ó dẹ̀ máa, ó máa dédé ṣẹlẹ̀ ni. Ṣe rí Wùnmí, Àdúrà, Dàróṣà pẹ̀lú ọmọ ọwọ́ Wùnmí yẹn, ṣe rí àwọn mẹ́rin yẹn, ẹ má jẹ́ n parọ́ fún yín, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, òkú lẹ́lẹ́jà ń ta o. Kọ́ gbàgbé, bẹ́ẹ̀ ni, kọ́ gbàgbé jẹ́ ọmọ wọ̀ Wùnmí tá a ṣẹ̀ṣẹ̀ lọ́rùn, kò ní anything tó ti yẹ yín. So àwọn èèyàn mọ̀ pé torí ọmọ ọwọ́ Wùnmí náà ṣe pa Mohbad. Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ pé torí ọmọ ọwọ́ Wùnmí náà ṣe pa Mohbad. Wọ́n dẹ̀ mọ̀ pé torí ọmọ ọwọ́ Wùnmí náà ṣe ń protect Wùnmí. Wọ́n á ní kó kúkú gbàgbé ẹ̀, tó bá ti ṣẹlẹ̀ tán, ibi tó máa land sí nìyẹn. Òdodo ọ̀rọ̀ ni. Wọ́n á padà rọ́ṣà, wọ́n á pa àdúrà oṣù àwọn tó wà nínú ilé táìmù yẹn, wọ́n á pa àdúrà, wọ́n á padà rọ́ṣà, wọ́n á dẹ̀ pa Wùnmí, wọ́n á dẹ̀ pa ọmọ ọwọ́ yẹn. So àwọn máa wo nǹkan tíjọba fẹ́ ṣe ń gbà yẹn, bóyá wọ́n á wá jìde pé òkè kan máa káwọn tó pa ọmọ yẹn kiri, because èmi dẹ̀ mọ̀ wípé ṣẹ́rí tí kankan bá ṣẹlẹ̀ sọ́mọ ọwọ́ Wùnmí yẹn, ẹ máa rí, ẹ máa rí bó ṣe máa ṣe iṣẹ́, ẹ máa rí báwọn ọlọ́pàá yẹn ṣe máa ṣe iṣẹ́. Ibẹ̀ gangan ni wàhálà rẹ̀ ti máa ṣẹlẹ̀. Ibẹ̀ gangan ni wàhálà ti máa padà ṣẹlẹ̀, because kò sí ni tó bá ṣèwádìí, tó mẹni tó ṣiṣẹ́ yẹn, tó mọ ibi tíṣẹ́ yẹn ti wọ́ wá, wọn ò ní gbà. Wọ́n á fẹ́ fojú aṣebi. Àwọn yẹn náà, àwọn cultist yẹn náà, àwọn gan yẹn náà ò dẹ̀ ní gbà pé sẹ́yìn sọ pé ẹ lè wá ikú tó pa Mohbad, kí ló dé tẹ́ ẹ wá wá ìdí ikú ẹni tó pelé? Kò sí nǹkan tó jọ, wọn ò ní gbà. Ibẹ̀ gangan ni wàhálà máa ti ṣẹlẹ̀. Ibẹ̀ gangan ni wàhálà máa ti ṣẹlẹ̀. Wùnmí ò dẹ̀ gbọ́n, kò yé Wùnmí, kò yé Wùnmí nì, because ẹ̀mí tó ò lè dá tó o pa, ṣé o lè dẹ́mi tó lè gbà tó lè dẹ́mi o lè ẹ̀mí tó o pa, ṣé o lè dá ni? O ò lè dá náà, o dẹ̀ pa. Ìwọ wá bí pé o lè free, kó máa rìn, kó máa yan, kó máa jó, kó máa yọ̀, à kò lè lọ́kọ́ tree. Kò sí bóyá fẹ́ ṣe. Èmi sì sọ, mo sọ, mo tútù sọ ni, ẹ mọ̀, mo ti sọ lẹ́ẹ̀kan rí. Bí ẹ̀ẹ̀mejì mo ti sọ rí. Ṣe rí, tó bá fi Wùnmí, even kan táwọn cultist kan bá ṣe ní tì kọ́ má ti nǹkan kan pa Wùnmí mọ́, kọ́ sí ẹ̀ wípé ó kì í gbàgbé ẹ̀, ọmọ ọwọ́ Wùnmí ẹ̀ ẹ́.
Hello. À ń gbọ́ yín.
Táwọn ìjọba tó bá mọ nǹkan tó ń ṣe, kọ́ má ṣe nǹkan táwọn èèyàn fẹ́. Tó bá mọ nǹkan tó ń ṣe, kọ́ má ṣe nǹkan táwọn èèyàn fẹ́. Tó bá dẹ̀ wọ́n kọ́ ṣe tinú wọn, ẹ fi wọ́n lẹ̀, kiri á tó tú, ẹ máa dé tò lọ.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, adúpẹ́.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, tọ́lú tọ́lú kò ṣe bóyá tó sí.
Hello ma.
DJ
Ẹ mà káàsán látàpá bí mà. Yes ma.
Tuntun àtàárọ̀, ẹ pẹ̀lẹ́.
Yes ma. Àwa nìyẹn ma.
Aláàjì ńkọ́?
Wọ́n wà ńbẹ̀.
Àti Àdùfẹ́.
Wọ́n gbọ́ yín kétékété.
Báńkì everybody.
Yes ma.
Mo kí gbogbo everybody abroad, mo kí everybody.
Yes ma.
Mo ní kémi náà dá sí mi náà. Ní kémi náà bá yín dá sí mi èyí tí ti gbé wáyé. Ṣe rí kí wọ́n ti ń pè ṣe rí Fálànà, ohun tí ó fa coroner, àwọn èèyàn ti sọ̀rọ̀ síwájú lórí ẹ̀, ohun tó fà kán fi stop ẹ̀. Ṣe rí nǹkan tèmi kàn rí sí ni pé ṣe hàn pé Fálànà case yìí ò ń ṣe case tó yẹ kó lọ fún inquest at all in the first place. Òun ló kọ lẹ́tà. Fálànà lórí ìgbà tó ti mọ ibi tí case ń lọ, tó ti mọ ibi tó ṣẹ̀ sí, tí Wùnmí ti sọ fún, tó ti come out fún tó ṣẹlẹ̀ gangan, ohun tó surround gbogbo kìíní yẹn, tó ti confirm fún pé òun lòun ṣe báyìí, òun lòun ṣe báyìí báyìí báyìí. Òun ló fi jẹ́ kí Fálànà kọ lẹ́tà sí Lagos State Government pé kán jẹ́ káwọn dá inquest sílẹ̀, káwọn fọ̀rọ̀ wá gbogbo wọn lẹ́nu wò, káwọn tó ẹ̀ṣẹ̀ lọ sí kọ́ kíní ò yẹ kó lọ báyìí
Kò yẹ kó tiẹ̀ pẹ́ rárá báyìí.
Kíní àtọ́ kán seal gbogbo ibẹ̀ yẹn ni nǹkan yẹn ti kán seal gbogbo ibẹ̀ yẹn pa sí pé wọ́n ń anybody ń wọlé jáde, gbogbo àwọn tó ní pátá tí bẹ̀rẹ̀ sí ní interrogation ní dá nǹkan tó yẹ kán ṣe ni wọ́n ò ṣe yẹn. Ìgbà kan tí mo bí tán ń bẹ́jọ́ lọ, ohun tó fà á nìyẹn. Ṣé wàá rí bí kinní ṣe rí ohun ẹni tó tún fà á, àwọn ada universe àbí kí wọ́n ti ń pè àwọn náà fẹ́ ní public lawyer. Wọ́n pèrò àwọn ní pé àwọn fẹ́ ní public lawyer. So àwọn lọ file kínní ní high court torí Sanshitu sọ, Arifa náà mention ẹ̀ wípé wọ́n lọ file kínní. Ohun tó fà á nìyẹn. Nígbà tí wọ́n lọ file court níwà, Sanshitu rí ohun tán file bọ̀, magistrate yìí ò rí. Òun ló lè jẹ́ kán tún divert ẹ pé kán suspend time being. Àrífà náà sọ nù kínní ọ̀sẹ̀ kínní láti snake ó sọ ń bẹ̀ náà. Ṣé wàá rí Wùnmí tó ń jó? Ṣé rí Wùnmí tó ń jó?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń sọ pé wọ́n fẹ́ jẹ oúnjẹ alẹ́ Olúwa. Ijó alẹ́ Olúwa tiẹ̀ ló ń jó yẹn.
Ló ń jó yẹn.
Ló ń jó yẹn, àṣemọ́ ẹ̀ ló ń jó yẹn. Ó ń palẹ̀ mọ́lẹ̀ ni. Ikú ó wà ní bèbè, ikú wà lọ́rùn ẹ̀ báyìí, ó wà ní bèbè ikú bó ṣe wà yìí tí ò tí ì mọ̀ ohun tó ń bá òun rìn. Ó ń tẹ̀lé lẹ́yìn ni, ó ń tẹ̀lé lẹ́yìn ni. Táwọn Lagos State bá láwọn ò ní fún wa ní ohun tá a fẹ́, Aláwò ó wà lókè o.
Bẹ́ẹ̀ni.
Ọba sọ̀búrù mà ní, ọba onísùúrù mà ní o.
Bẹ́ẹ̀ni o.
Ó máa ń ṣe sùúrù, ọba onísùúrù ni.
Ọba onísùúrù ni.
Àsọ̀búrù, ó máa ń ṣe sùúrù ni o. Ah, wọ́n bá de mọ́ kúlà fún ni, wọ́n bá de kán mọ́ kúlà fún. Ṣe rí ọmọ tó gbé lọ́wọ́ yẹn, mi ní sàn kankan, wọ́n máa bá tọ́ ọmọ yẹn ni. Òun kọ́ ló máa tọ́ ọmọ yẹn, wọ́n máa bá torí kò kí àfọmọ òun gan fún anyway. Wọ́n dẹ̀ ń bá tọ́ náà láti ilẹ̀ wá ni.
Ó ga o.
So ẹ jẹ́ àfilẹ̀ ká máa wò.
Yes,
Gbogbo àwọn tó wá kópa nú ẹ̀ tọ̀rọ̀ lọ́wọ́ tán kí lẹ́yìn, gbogbo wọn náà máa lọ sí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ máa bá ń bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Yes ma.
Ṣé mo dúpẹ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello sir.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ àtàárọ̀.
Àwa nìyẹn bàbá.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Ayé kò tọ́ one ti QH Radio.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò bàbá.
Aláàjì ńkọ́?
Wọ́n ń gbọ́ yín bàbá.
Aláàjì ńkọ́?
Wọ́n ń gbọ́ yín báyìí.
Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí àǹtí Àdùfẹ́, adẹ kí ẹ̀yin náà, ẹ kúṣẹ́, mo dẹ̀ kí gbogbo family lápapọ̀ pé a kú weekend.
Yes, sir. Yes sir.
Ẹ jọ, ẹ má bínú, ayé bọ̀bọ̀ o, mi ò mọ ẹ̀ṣẹ̀ join ni o.
DJ Babs ló ń sọ̀rọ̀ bàbá.
Jagun mo gbọ́. Aha, Jagun ni mo gbọ́ tí wọ́n sọ̀rọ̀ last. So mo mọ̀ pé ọ̀rọ̀ Wùmí àtọmọwọ́ ẹ̀ ni mo gbọ́ tó ń sọ̀bọ̀, mi ò mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan dá sílé ni.
Ẹ n tá n sọ N tá n gbé yẹ̀wò ní ọ̀nà méjì ló pín sí. Inquest yẹn tí wọ́n suspend, Tí wọ́n kọ̀ suspend case ọ̀rọ̀ Mohbad yìí, kí ni ẹ rí sọ lé lórí?
Yes.
Àti wípé ẹlẹ́ẹ̀kejì ni wípé a rí case, a rí fídíò kan tí a rí pé Wùnmí tó ń jó, tó ń jó, tó ó like ó múra dáadáa ṣá, ó ṣà ń jó. So òun ni à ń gbé yẹ̀wò, bàbá.
Nǹkan tí mo rí sí nǹkan tó wà bẹ́ẹ̀ ni, ṣe rí inquest tán sún. Mo ti máa ń sọ tí n bá pè pé delay tactics ni nǹkan tí wọ́n ń lò fún wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì believe pé tó bá sú wa, oníkálukú àkọjúmọ́ṣẹ́ àjáwọ̀ àjánu lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. So ọ̀ pé kí náà lè ṣe lọ́ fi ń fè ní déènì fọládọ́là fún. So ọmọ tó sọ pé ìyá òun ò ní sùn, kó náà múra pé òun gan ò ní fojú bọ oorun.
Òun gan Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ijó tí Wùnmí ń jó ó yè. So gbogbo nǹkan tóun sì rí sí ni pé gbogbo green light tóun sì rí ni sí pé òun sì wà on top of the game, pé wọ́n tuntun sún coroner ti further notice.
Notice.
N tó fajú lẹ́sẹ̀ ni na pé àwọn sì ń jẹ lọ, wípé àwọn làwọn sì wà on top. So tẹ bá gbọ́ voice note ti àbúrò ìyá Mohbad ní àná, ẹ mọ̀ pé a kàn fojú wò pé bóyá Wùnmí ò léèyàn bóyá bóyá. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Mohbad ó ní connection into so many places lọ́dọ̀ àwọn people yìí. But ṣe rí ọ̀rọ̀ ọmọ tó wà lọ́wọ́ Wùnmí yẹn, èmi ń sọ out of 100% assurance, èmi ń sọ 85% pé Bella ọmọ yìí, Spending ló lè mọ ọ̀hún. Mo ti sọ tí Spending lọ ṣe tó lọ testify ní first inquest nígbà yẹn tó ní kàn bí àdúrà lè rest kan tó ṣẹ́kù ni mo ti sọ fàlàjì ìjọ yẹn pé ọmọ Wùnmí yẹn, Spending ló ní. Ṣẹ́rí èyí tó fà táwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fi ń ṣe ìmẹ́lẹ́ lórí case Mohbad ni pé dirty game tí Mohbad àti Wùnmí tó ti ṣe fún wọn látara Marlian record, dirty game yẹn ni wọn ò fẹ́ kó hàn síta because kò sí bó ṣe máa fa gbòòrò Wùnmí, gbòòrò Wùnmí ò ní fagbó tiwọn. So orúkọ ayé méjì tí wọ́n ń tẹ̀ láti protect lọ́ fi ṣe kí ni tó bá lè ká máa mention wọn tí kìíní ṣimọ́lé lórí. IG of police wà ń bẹ̀, ọba wà ń bẹ̀, governor wà ń bẹ̀, president wà ń bẹ̀, commissioner wà ń bẹ̀, ministers wà ń bẹ̀, àwọn House of Rep yìí, àwọn senators wọ́n wà ń bẹ̀. Ẹ má yẹ padà fún ibi sọ̀rọ̀ dé dúró yìí. Ṣé rí 80% ní àwọn tó wà ní house yẹn, bí senators o, bí àwọn representative, bí àwọn kíní kan, gay ló pọ̀ jù nù wọn. Ọkùnrin sọ́kùnrin náà ń bá lò pẹ̀lú oògùn tó ń ṣe. Àkùnrin dárúkọ ni ní north, ẹnìkan tó ti ṣe igbákejì president rí ní north, mo mọ ministers tó ń bá sùn ọkùnrin sọ́kùnrin ní north, àmọ̀ wọn ṣùgbọ́n náà gbé north ṣùgbọ́n náà. So ọkùnrin sọ́kùnrin náà ń bá lò. So àṣírí yẹn ni wọ́n fẹ́ kó fẹ̀ síta lóníkálùkù fi ń gbá géèmù tó ń gbá. But ọmọ wa òun mi ò ní lónìí, kò sáníyàn níbẹ̀. Bọ̀ táwọn bá sọ pé àwọn ọmọ òkú nígbà ẹ̀rùn, àwọn náà sọ fún ọ pé àwa náà àmọ̀ wọ́n sin pa odò.
Nípa odò.
So ilẹ̀ òṣòro, ẹgbẹ́ odò, ilẹ̀ òṣòro gbẹ́bẹ̀ ó rọ̀. Tó bá mọ̀ kú nígbà ẹ̀rùn, àwa á gbọ́n lọ sí ti odò, á lọ sí wọn síbẹ̀. So a ní sinmi ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ gbógun mi, ariwo a máa pa. Inquest of postpone the further notice ẹ̀ fún àwọn náà máa tún wá sí tòsí tó bá yá ìgbà tó bá fẹ́ fariwo pa wọn. Ṣèbí Fálànà ti kò jẹ́ báyìí nísìn, orí tiẹ̀ ló wà yẹn, ntójú wọn máa rí ló ti rí díẹ̀ díẹ̀ bọ̀ yẹn. Ẹ kẹ́ ló mi pè é jẹ́ kí máa bẹ́ tó bọ̀ ẹ ṣe.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, àdúpẹ́ sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
kíkì o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù.
Ẹ jẹ́ káwa máa fi ká máa gbapá bíbá yìí. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ bá wa dá sí ètò pátápátá. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ lágbára Elédùmarè, a ní pẹ́ padà, 40 minutes náà ni tí ò ní pẹ́ rárá, 40 minutes ni a máa tó padà dé fún abala kejì láìpẹ́ láì jìnnà. Ẹ ó dìgbà kan náà. Balógun Babájídé lórúkọ tèmi, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.